Òde ńdé ńdé. Ewé jẹ́. Ó bá yọ ìdágìrì àbá. Ó jẹ́ ewé rẹ̀ ló kù kan. Ewé kan mo gbé, ìgbà ewé ló jẹ́ mi ò rẹ̀. Ewé kan mo gbé, ìgbà ewé ló jẹ́ mi. Sunday ewé jẹ́. Adíá fún gbẹ̀ngbẹ́ ọlọ́jà eku. Àwọn tí ó jẹ́ gbéni lọ́wọ́ agbéni lọ́wọ́. Ẹni tí ó jẹun gbéni lẹ́sẹ̀ agbéni lẹ́sẹ̀. Sunday ewé jẹ́ òun ẹ̀. Sunday ewé jẹ́. Bọ́mọdé bá ṣíwọ́ lu mí, bọ́mọdé bá ṣíwọ́ lu lábẹ́lábẹ́, ipò ní gbòòrò wọn wálé. Sunday kò jẹ́ ní àǹtí láyà. Òkúta méjì ọkọ̀ èkúrọ́. Arówójọbẹ̀ méjì pàrọ̀ kìrà pọ̀ mọ́ màmú màmú máa fún mi. Sunday, Sunday ooo. Ewé jẹ́, ewé jẹ́, ewé jẹ́. Ibà, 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 ibà lọ́wọ́ ẹ̀yìn ìyá mi àgbàlagbà. Afẹ́rẹ́ gẹ́gẹ́ ní òjijì fìrí ìyá rógbàṣọ máa balẹ̀. Ifá, ifá, ifá o. Sunday. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi ọ̀rọ̀. Sunday, mo ti gbẹ́sẹ̀ mi ọ̀tún ire. Mo gbé tó sí.
Èmi Sunday Ewéjẹ́ o.
Mo kọjá ẹni à ń fọwọ́ ta.
Mo ti di ojú oró tí ń lékè omi. Mo ti di ọ̀sìn bàtà tí ń lékè odò. Agbó tó bá ní òun ó ta mí, ara rẹ̀ ni ó ta. Nǹkan tí n bá ti ṣe nínú ìlú yìí, ó di àṣegbé. Ilẹ̀ tí n bá tẹ̀, ó di àtẹ̀gbé. Kí ọmọ aráyé máa fi ọwọ́ mi wọ̀ mí o. Èmi Sunday Ewéjẹ́ ni o. Gbogbo ẹ̀yin aráàlú yìí, nǹkan tí n bá ṣe àṣegbé, ilẹ̀ tí n bá tẹ̀ àtẹ̀gbé. Ẹ máa fọwọ́ mi wọ̀ mí o. Ọmọdé ilé, ẹ máa fọwọ́ mi wọ̀ mí.
Mo bọ̀ tún dáwọ́ mo fèsì.
Àgbà ilé, ẹ máa fọwọ́ mi wọ̀ mí. Olóòlù, ẹ fọwọ́ mi wọ̀ mí. Àtẹ́lù, ẹ fọwọ́ mi wọ̀ mí. Arúgbó ìlú, ẹ fọwọ́ mi wọ̀ mí.
Ọmọ tí yóò mọ.
Baálẹ̀ ìlú yìí, ẹ máa fọwọ́ mi wọ̀ mí. Àwọn olóyè ìlú yìí, ẹ máa fọwọ́ mi wọ̀ mí. Ọwọ́ kókó la fi wọ́gi o. Ọwọ́ òòṣà la fi wà. Nítorí pé gegere kàṣà ìgbémilékè gegere.
Ewé, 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 ewé. Àmì ewé yẹn. Mo kọjá ẹni à ń fọwọ́ ta lára.
Gegere kàṣà ìgbémilékè.
Mo ṣàní ẹ bá wulẹ̀.
Ọmọdé ìlú yìí ní bá ń perí mi níbi. Gegere kàṣà ìgbémilékè gegere. Àgbà ìlú yìí ní bá ń perí mi níbi. Gegere kàṣà ìgbémilékè gegere. Baálẹ̀ ìlú yìí ní bá ń perí mi níbi. Gegere kàṣà ìgbémilékè gegere. Olóyè ìlú yìí ní bá ń perí mi níbi. Gegere kàṣà ìgbémilékè gegere. Àjẹ́ ìlú ní bá ń bínú mi ní o. Gegere kàṣà ìgbémilékè gegere. Oṣó ìlú ní bá ń bínú mi ní o. Gegere kàṣà ìgbémilékè gegere.
Bí n bá lọ lọ́tún wálé wédé. Ewé, ewé. Ọmọ tí yóò mọ jẹ́ ò gbọ́dọ̀ rìn lóru.
Ọmọ tí yóò mọ̀ ọdẹ ò gbọ́dọ̀ rìn lóru. Òròmọdìyẹ ò máa ṣá màmá rẹ̀ ló máa wò di.
Ẹ má bínú pé mo mú yín wá sí one corner bí báyìí. Bí mo ṣe ń wojú ẹ̀yin méjèèjì yìí, mi ò rò pé mo rójú ìrí nínú ìlú wa yìí. Ẹ sọ ọmọ ìlú yìí o.
Ọmọ ìlú yìí ni mi.
Ìlú wa yìí, ìlú wa táwa yìí. Ah, pẹ̀lú bí mo ṣe jókòó tàrí gidi nínú ìlú yìí tó ẹ ọmọ gbọ́ lébò lẹ́yìn.
Ọmọ olóyè Kọ̀sà.
Ọmọ olóyè oníkọ̀sà ni ọ́. Àbẹ́ máa rọ́ lọ́hùn. Èmi mo kọ́ ọmọ olóyè oníkọ̀sà. Ah, oníkọ̀sà ti tíráyé àwọn náà bí ẹ̀yin méjèèjì báyìí.
Ara o, èmi nìkan ni.
Àwọn kọ́ ló bí èmi. Ọ̀rẹ́ ìlú mi. Àmọ́ mo tẹ̀lé wá kí dádì ni. Ó dẹ̀ máa ṣe díẹ̀ ká tó lọ.
Mo fẹ́ wo náà pé ẹ bá fi lè jẹ́ ọmọ bàbá oníkọ̀sà lẹ́yìn méjèèjì, a jẹ́ pé ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí yín nù. Ọmọ oníkọ̀sà, inú kòkò dúdú báyìí ó lẹ̀kọ́ fún mọ̀ ti jáde kẹ́. Inú kòkò dúdú lẹ̀kọ́ fún ti jáde. Ẹ sì máa wo bínú ti rí lóbi yàn. Ọlọ́run onídùúró mi ni ọlọ́tọ̀ ọmọ ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ṣé rí èmi tẹ̀ ń wò yìí, àìmọye oríṣiríṣi oríṣiríṣi àwọn obìnrin náà máa ń gbé ká mi mọ́lé. Èmi ò dá wọn lò torí pé wọ́n ti rí pé torí pé òṣìṣẹ́ baálẹ̀ ni mí. Mo ṣe wà yìí, èmi kan baálẹ̀ kan ni.
Ẹ má bínú, kí ló ń gbé ká yín mọ́lé?
Ẹ ṣeun. Àwọn ọmọbìnrin ìlú yìí ni wọ́n máa wá, wọ́n fẹ́ jẹ́ kí èmi máa fẹ́ àwọn ọmọ ní èyí sóríire la sóríire ni. Bí mo ṣe wà yìí, èmi ni ọlọ́wọ̀ tún baálẹ̀, ìránṣẹ́ baálẹ̀ ni mí. Ìránṣẹ́ baálẹ̀ ni mí. Wọ́n máa ń lé mi káàkiri, wọ́n máa lé mi káàkiri. Àwọn obìnrin, èmi mọ̀ pé Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi ìgbésí ayé mi ṣe ni, kó bá lè ní ìtumọ̀ ni ló ṣe dá mi dúró dìgbà tí ìyàwó tí màá fẹ́ ní sùlọ́kà gangan wọlé. Ọlọ́run mà ló gbé Kí n fẹ́ àwọn ta ni?
Ẹ fẹ́ wọn.
Irọ́ o.
Ipa ní àbí?
Ṣé fà máa ń fàyàn lápò
Ẹ máa bá ní lápò ya. Ṣé ẹ gbọ́ kọ̀ǹpósì náìsì ni? Ìfanfani lápò ya. Ìfanfani lápò ya. Ọlọ́run ló ní kí n mọ̀ ṣe o. Ká ní mo ti ṣe ni. Ṣé irú ọjọ́ ìní ò wáyé? Irú ọjọ́ ìní tó wáyé ní ìsìn báyìí tèmi ti rí ìyàwó. Káwá ní mo ti ṣe rádaràda nígbà yẹn ni. Níbo lọ́jọ́ ìní ò bá já sí?
Ẹ ti wá rí ìyàwó.
Mo ti rí ìyàwó.
Ẹ kú oríire.
Àwa nu ẹ ṣeun.
Bóyá káwa ṣe ọba yín kí ìyàwó yín, torí tó bá ríro wa ẹ̀mọ́ yín náà.
Àwa ló wù fẹ́ yín.
Kí ni ń ṣe yín? Ẹ ń ṣe bígbà tí ẹ ẹgbẹ́ náà kì í ṣe pé à ń lọ jìnnà. Ìyàwó tí Ọlọ́run ti torí ẹ̀ tó dá mi dúró di ìsìn òòrè ó ní ní sùúrù. Tó bá dijọ́ náà lọ́hùn, tó bá dijọ́ ẹ mọ̀ bí mo ṣe jẹ́ pé ìránṣẹ́ baálẹ̀ ni mí.
You mean me?
Irọ́ mímì kọ́, àní ìwọ gangan ni mò ń sọ, mi sọ pé mímì o.
Are you talking about me like me?
Pọ̀jù kọ́ lábúlé yín.
Mo ṣe mọ̀ kí máa ní problem. You're not okay, okay?
Ẹ fẹ́ fẹ́ orí ẹ̀.
See, let's go. Ah!
Ṣé kò sọ?
Kọjá yẹn gan. Ní ọba tí ẹ máa jọ pọ̀ lájẹ́ lè tó lẹ́yìn.
Ẹ wá dá wa dúró látàárọ̀. Ẹ wá ń bọ́ àfọwọ́.
Ẹ sì máa ń bẹ́yàn bá jọ pọ̀lọ́ kéèyàn jẹ́lẹ̀ tó bá jẹ́ pé inú ẹ̀ ti bu ńkọ́. Àbí kó kúkú jọ pọ̀lọ́ kó má lẹ́yìn kó ọrí jẹ́ ó wá sàn ju kó jọ pọ̀lọ́ tí ó lẹ́yìn tẹ́ inú rẹ̀ ti bu kẹ̀. Ìwọ ṣé bọ́mọ bàbá oníkọ̀sà ni ọ́? Kò sí wàhálà. Ìwọ̀nba tó bá kù tẹ́ lò kó tó di pé ẹ padà, èmi pẹ̀lú rẹ̀ ó jọ mú nǹkan lẹ̀. Àti èwo tiẹ̀ wá ní rọ̀gbọ̀rọ̀gbọ̀ tó ń tẹ̀lé kí n tiẹ̀ olóòrẹ̀ òní sọ́wọ́ yẹ kọ́ ọmọ bá ro eléyìí sọ̀rẹ́. Èmi àjọ kò sí ni tí n bá ti fi ọkìn kú, èmi mo sọ bẹ́ẹ̀.
Wo àti yóò tọmọ, wọ́n lu wèrè sí wọn lára. Wọ́n mọ̀ pé mo débẹ̀.
Àǹtí mi, tí èèyàn bá pè lórí títì àbí kò pè yín, ẹ kò rí tí ó kò mọ́jú sí yín, àǹtí mi ẹ pè mí màá débẹ̀.
Mo jẹ́rìí ẹ.
Àǹtí mi, wọ́n ní ẹ pè mí màá débẹ̀.
Mo jẹ́rìí ẹ.
Àǹtí mi, wọ́n ní ẹ pè mí màá débẹ̀.
Mo ń gbọ́.
Àníṣe tí ọkọ̀ bá wò yìí tí ó kọ̀ lọ débẹ̀, àǹtí mi ẹ pè mí.
Sunday, alẹ́ ni tí yóò wò mí fojú burúkú gan tó kọ̀ gbẹ̀gẹ́ mi kò yá tí ò kí mi. Ẹ pé ní mo ń gbé wọn ṣẹ́.
Tẹ ta. Òbẹ́bí méjì, òbẹ́bí méjì, ẹ padà wá, ẹ bàjẹ́, ẹ bàjẹ́. Bọ̀ nítorí ìfẹ́ tí mo ní sí ẹ, mi ò lè já. Òbẹ́bí ọ̀fà.
Fiona, ta ló ń bá wí náà? Ó wà òkè ṣá, kò tó ẹ̀gbọ́n ẹ̀ ni.
Ẹ́ má fi mí sọ̀rọ̀, tó bá máa sọ̀rọ̀ sọ̀rọ̀ o, fi mí díwọ̀n.
Àti ẹ̀fílẹ̀. Tipa, ìwọ kọ́ mo bá rò, ìwọ ló ń bá rí jà.
Èmi ni tipa, ṣé orí ẹ̀ pè ṣá?
Bẹ̀rù dákẹ́jọ́ mo sọ̀rọ̀ lọ.
Nísùúrù, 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 jẹ́ kó ro tẹnu ẹ̀ kó ba lè tẹ́ dáadáa. Fílẹ̀ o, fílẹ̀ o, mo ń gbọ́.
Wà bí ẹ máa ń rìn inú ìlú, wọ́n á sọ pé Ọmọ rẹ ọmọ ló dùn báyìí bọ̀ ó dáhùn bẹ́ẹ̀ ni pé mo ní máa ń yẹ tó máa ń ṣe wọ́n tuntun tí ọkọ̀ máa ń jù dín yẹn tí ọkọ̀ máa ń jù dín yẹn.
Ṣé o ń gbọ́ nǹkan tábúrò mi sọ? Àbúrò mi ní òun nífẹ̀ẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe tiẹ̀ ni.
Ẹ wá, ṣé ẹ máa ya wèrè? Ṣé ọ máa bá mi ṣe yín?
Wọ́n ti ya wèrè.
Ṣé ya wèrè ni?
Àbọ̀ wọn kò yẹn lẹ́yìn.
Àbáyé yín.
Tí bá bá wọ́n látẹ̀yìn, ṣé mi wà ní wọn ni?
Àbáyé yẹn fẹ́ bàjẹ́.
Àǹtí mi, àǹtí mi, ẹ jókòó.
Ah, wèrè dẹ̀ ṣe tán ó fàtírò bíi ti ẹgbére.
Nǹkan ṣẹlẹ̀ lù yín o.
Sunday òun rẹ́rìn ni.
Ah, àǹtí mi.
Kì í ṣe ẹ̀bi ẹ̀.
Ìfẹ́
Mi mo wọ́ra mi lẹ́sìn mo kọjá wájú ọ̀dọ̀.
Sunday, Sunday.
Àǹtí mi, wo.
Olórí ibú, ìdí ẹ̀ dàbí ó.
Ẹ má wọrí.
Jẹ́ ìsọ̀rọ̀ òde ní má sọ̀rọ̀.
Kò fẹ́ gbà lẹ́rọ̀, ó máa gbà lélẹ̀. Ìwọ àti bàbá ẹ, mi ìfẹ́fẹ́ tó jẹ́ bàbá ẹ nù lù yìí. Ẹ máa dọ̀bálẹ̀ fún.
Sunday, ó bá ti jẹ́ lọ lù wọ́n, ó bá jẹ́ kí n kò bó wọ́n.
Fọ́ fọ́mọ ẹ náà ni.
Àbúrò, kí ló dé tó ṣe mú ẹrù olè yẹn?
Àǹtí mi fẹ́ pa mí. Irú yẹn ni kí n bá gbé. Ṣé ẹ̀rọ rùn mi?
Wọ́n sì yọrí ẹ̀ bí 15 rẹ̀. Sunday!
Èmi Sunday!
Ewé ń jẹ́.
Èmi Sunday!
Ewé ń jẹ́.
Èmi Sunday!
Ewé ń jẹ́ ooo, wọ́n dáràn.
Ewé bí àbí kí ló kọ́?
Ewé bí ìṣọ́ máa ń lárúkọ wọn lórúkọ ewé jẹ́ ẹni ọ̀rọ̀ máa kọ́ máa sọ owó ọkọ̀ dídán.
Ẹ wọlé kọ́ bá wa pé Sunday àbúrò rẹ̀ wí jẹ́ afẹ́ rí.
Kí ni kó máa ṣe àìgàn ẹni rè ẹni o túbọ̀ sọ̀rọ̀ balẹ̀ ròhùn rí ewé ń jẹ kó jáde balẹ̀ sọ̀rọ̀ kálá gbé wa.
Kò sílé.
Wọ́n sọ fún ọ̀fẹ́ rí wèrè yìí sì bọ́ sọ̀rọ̀ àbí if I hold you in my hand.
Your blood will go round die.
Ó die there.
Ah, ó yẹ rẹ̀ pé sọ́ọ́ni fún tọ́ ṣe yìí ọtí sẹ̀ sófin méjì.
Ó yá.
Ìwọ ni ká gbé àbúrò rẹ̀ wá, àwa pè ọ́, àwa kó wájú wa, ìránṣẹ́ balẹ̀, sọ́ọ̀fọ́jú di wa ni. Ṣé ọmọ pé ìjọba ní ká máa ta àlùbọ́sà mọ́? Níbo lọ ti rí àlùbọ́sà?
Àbúrò máa sọ fún àti bẹ́ẹ̀ sọ́dọ̀ ẹni nílẹ̀ Yorùbá.
Ẹgbẹ́ nu sọ, ẹlẹ́wọ̀n wá Sunday, kò sí ilé, ìwọ wá lẹ́nu sí mi lẹ́nu, ìwọ tápò ojú ẹ̀ dàbí tó lè bàbá.
Ó ti tó wo wá níbẹ̀ wá níbẹ̀. Wá níbẹ̀. Bọ́sù ẹ ẹ kábà rí ẹ.
Sábàárà dùn. Àgọ́ lè tẹ̀ bọ̀.
Gbé.
Ó lè pè. Sọ bó ṣe wíwọ́ bó ṣe gbígbé.
Ló sọ fún ọ. A máa gbé ẹ, ẹ sì lọ máa ṣe.
Ewé jẹ́. Ògùn tí ó jẹ́ ewé rẹ̀ ló kù kọ́. Ewé kan mọ̀ pé ìgbà ewé ló jẹ́ mi.
Ọ̀sẹ̀ burúkú ló.
Ewé kan mọ̀.
Olè ò sì ní jàgbá kó má ṣe é lójú fìdí. Tàbá láàmú òní, ọ̀la làámú.
Ewé jẹ́. Adé fún gbẹ̀ngbẹ́ ọlọ́jà eku. Àwọn tí ó jẹ́ gbéni lọ́wọ́ agbéni lọ́wọ́. Ẹni tí ó jẹ́ gbéni lẹ́sẹ̀ agbéni lẹ́sẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Mo sọ náà ara fún mi. Ẹ̀gbọ́n mi.
Bọ́mọdé bá ṣíwọ́ lu mí. Bọ́mọdé bá ṣíwọ́ lu
Mo fún jọ̀wọ́ jọ̀wọ́.
Ipò ní gbòòrò wọ̀ wálé. Sunday kò jẹ́ ní àǹtí.
Bó o ní Sunday?
Mo wà jọjọ lọ sí òun ní kófì rẹ̀ gbọ́n mi.
Mo kò.
Kí
Baálẹ̀ òun ló rán àwọn ẹrú ẹ̀yẹn méjì tó máa ń ṣe kàntàkàntà ní gbogbo àdúgbò, òun ló rán wọn wá ní tó kọlà àti téyìn ẹ̀rí ṣọ̀ǹbọ̀ yẹn.
Kí ló wá sí?
Àná wá gbẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Ọ̀tẹ́ ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n tèmi. Baálẹ̀. Bí ẹ̀gbọ́n tèmi. Baálẹ̀.
Nǹkan tí mò ń sọ nìyẹn, Sunday ti máa ń ṣoore jù. Ẹlòmíì àpòṣe sí ní tó máa fi fọ́ ojú ẹ̀, ẹsẹ̀ ló máa kán. Ẹlòmíì àrẹ́rìn á kí ìkí tó máa kí á kí ní kí pé tó yẹ kó dọ̀bálẹ̀ tán àgbà yìí Ọlọ́run ìgbọ́dọ̀ yẹ kó jẹ́ baálẹ̀ tí bá ṣe bẹ́ẹ̀, irú baálẹ̀ tó yẹ kó ti pa tipẹ́ kíkọ́ ti joyè ká máa bọ́ ẹ́ ń bí kémi tiẹ̀ jẹ́. Mi lé ní kí n jẹ́ gbàkejì torí kò sí ní tiẹ̀ jẹ́ irú rẹ̀.
Etí wa ti kún, wọ́n ní baálẹ̀ ló ní ìdúró àwọn darandaran. Àwa làwọn sọ pé baálẹ̀ ò sọ ní ìdúró wọn, wọ́n ní tí wọ́n bá sọ ní ìdúró wọn, ṣé báwọn ní olórí ìlú Bóò ni wọ́n ṣe fún wọn láyè débi pé àwọn màálù wọ́n máa wá jẹ èrè oko wa, á lè sọ̀rọ̀.
Ọ̀dà Alani jẹ́ kí n kẹ́ ẹ́ nẹ́yìn kí baálẹ̀ kàn bá ṣe onídùúró àbí kàn ṣe garantọ̀ àwọn aráàlú báwọn ránṣẹ́ máa ṣọ̀fọ̀ aráàlú ẹ̀ ṣé wọ́n ti gba ṣé baálẹ̀ ti ṣe kiri wọ́n ti gba owó náwó àwọn Fúlàní.
Orí wọn ló burú, èmi ò gbowó lọ́wọ́ dẹrandẹran. Wọ́n ní ká fi wọ́n lẹ̀ kí wọ́n máa jẹ kó ìjọba lòun ó wá nǹkan títí létà.
Baálẹ̀!
Sunday.
Àbúrò kan bájà ní Sunday wọ́n lè kí baálẹ̀ wọ́n lè sọ fún kára ó lé o.
Orí rẹ̀ burú. Ọkùnrin ẹ balẹ̀ ọbàjẹ́ ẹ balẹ̀ filẹ̀ ọdẹ bíbá ọ lè dọ̀bálẹ̀ ó lọ sí níwọ̀n kan tó dàbí ẹ ìrọ̀ kọjá sínú túbú nìkan sọrí Ọlọ́run ló ti bàbá balẹ̀ ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ tán ti wá níwọ̀n kan tó dàbí kolo kante ìpẹ̀lẹ́ man of the match mo rò kórè ẹ̀ burú sọ́ọ́rí bá ti wáyé balẹ̀.
Ṣé ó jẹ́ baálẹ̀ jẹ́ ni? Wo Ọlọ́run rẹ̀ fẹ́ mú ẹ wá, òun rẹ̀ ti mú ẹ wá o, ọjà inú túbúrò má kò sí. Ọlọ́run rẹ̀ fẹ́ mú ẹ wá rẹ̀ tí mo inú túbúrò má kò sí.
Tó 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 filẹ̀ filẹ̀ filẹ̀.
Baálẹ̀ má dẹ̀ sí baálẹ̀ jẹ́.
Ọ̀tọ̀!
Ẹ ó ti tó ti tó ẹ máa wọ. Ibo ló ságbà lọ́tọ́rọ́ àti mo ti àti ní kan wá yín wálé.
Baálẹ̀, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, kí ló fún yín ní àyè láti wá sílé tọ̀dọ̀ tèmi? Ẹ wá ṣe bàbá bá rí ẹ, ẹ wá mú ẹ̀gbọ́n mi. Kí lẹ̀gbọ́n mi ò bá ṣe tẹ́ fi wá mú ọ sí àyè?
Kò ní dá fún bàbá tó bí ọlọ́nà ọ̀run, kò ní dá bàbá tó bí ọlọ́nà ọ̀run kò ní.
Aláì ẹni bọ́mú rẹ̀ ẹni rẹ̀ jẹ́ onídùúró rẹ̀ ẹni bọ́mú.
Ẹ ta ni òdòdó fún wèrè lè.
Mo tẹ́ ẹ̀ bá kọ́kọ́ ṣe ni kẹ́ ẹ gbé àáfàá tó sọ ń súná kẹ́ ẹ gbé ṣépè àbí pé kẹ́ ẹ wò pé ṣé ń ṣe Christian ni wọ́n sọ, pásítọ̀ kan ló ṣáà máa sọ Sunday pé ẹni tó sọ ẹ́ lórúkọ kò ní dáa fún àtàwọn òbí ẹ̀.
Bẹ́ẹ̀ni
Àṣẹ balẹ̀.
àṣẹjáde.
Agbára tó ń gùn ẹ́ yẹn o máa fi tẹ́ni èní dẹ̀ lọ́jọ́ ẹ̀ tẹ́ ẹ dé. Èmi ò ní kán wá gbé ẹ̀gbọ́n ẹ̀ àìbá ẹ lé òun ni ìwọ ni mo ní kán wá palẹ̀ mọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ó ọpẹ́ fọlọ́run pé o ti fúnra ara ẹ wá, èhun tẹ́yìn máa ṣe rè ó ti dé.
Wá nìsín.
Balẹ̀
Ẹ wo
Baálẹ̀! Ìlú tí ẹ̀ ń lù yìí, ìlú kó lè dogun kó lè dogun ni o. Kò ní tí bàbá yín tọwọ́ bọ̀ kò ní sẹ́ni tó máa jó dépòdépò ẹni tó máa gbọ́.
ọ̀rọ̀ àìkórèrè òkú.
balẹ̀ ẹ tu ẹni sílẹ̀, ẹ tu ẹni sílẹ̀.
Ṣé balẹ̀ ló lùlù? Ṣé balẹ̀ jọ kọsọlídé lójú rẹ̀?
Ó tó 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 ó tó ó tó
Àbí wèrè lélẹ́lẹ́ yìí? Balẹ̀ lùlù.
Ó yáwó ẹ lọ.
ọ̀tẹ̀ mo ló ti tó Alani. Èmi ni mo lùlù, èmi ni the drummer boy tó ń lu ìlú ó lè dogun kó dogun. Gbogbo bó ṣe ń nawọ́ yẹn sí mi gan, àwọ̀ òun ò ju kìíní lọ sílé aṣọ tó wọ̀.
Imagine that.
Ẹni rẹ̀ filẹ̀ ohun tó máa ṣẹlẹ̀ sí ẹ òun rí.
Ilé tí òdodo ti ṣe odó tí wọ́n fi ń gún àṣẹ jẹ.
Ẹ wá
Balẹ̀ o ti fọkọ̀, o dẹ̀ fẹ́ jójú ayé tí máa gbé ẹ̀wù.
sọtọ́tọ́ kí ló dé? Wàá nípa bọ́ sẹ́yìn ẹ̀ wá palẹ̀ ẹ̀ mọ́.
Máa kọ́kọ́ fi àwọn eléyìí tí o rán níṣẹ́ ẹrú tí wọ́n lè fi làákàyè wọn, tí wọ́n lè fi ọpọlọ orí wọn wẹ̀ná wọn lọ́pọlọ tí wọ́n lọ fi jíṣẹ́ ọmọ.
Orí rẹ ti dàrú níwọ̀ kan torí ẹ̀ dàbí bèbí tí wọ́n fi ń tawé fún.
Ó tó!
Ẹ
Ó tó!
Mi ò padà, mo sọ fún kó padà dùn.
ẹ mi ò ní ọ rí pé mi ní ò bá jiyàn.
Ṣóun lọ́ọ́ dà yín padà.
Irọ́ ìgbà tí èsè kó ọ̀dà mi júmíà bó ṣe ní kí n padà lè mí padà.
Sáfù mi sáfù mi sáfù ọ̀ ikùn ọtí ẹnu bọ̀rọ̀bọ̀rọ̀ bọ́lẹ̀ tí eégún bá wọnú aṣọ ń pa òun dà ní.
Lyrics Naira Marley, lyrics Naira Marley ni ó wà nù orin rẹ́kọ̀d tó jáde.
Pẹ́ ti pẹ́ jáde.
Ọ̀pọ̀pọ̀ padà.
Ẹ̀yin Àlàní àti kejì ẹ̀, kí ló fa dance? Kí ló fa dance? Kí ló fa peoples nígbà tó ń sọ̀rọ̀ lọ́wọ́?
Baálẹ̀, baálẹ̀, àwọn ọ̀tẹ̀ méjì tó wọ́n níṣẹ́ ni mo kọjá lóhùn yìí tí ẹ dé.
Yep. Okay. Wo bí kíkéré lábẹ́rẹ́ ń kéré tó sọ̀rọ̀ ẹ̀dì yẹn pé kì í ṣe mímí ìfadíyẹ adìyẹ á tún ojú ẹ̀rí máa bo. Èyí ni máa kọ́ ẹ lọ́gbọ́n pẹ́mi àti ẹ̀ tiẹ̀ ń takùrọ̀sọ àti ńlá ni.
Baálẹ̀, oúnjẹ dé. Èmi tó ní oúnjẹ.
Ibà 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 lọ́wọ́ ènìyàn mi àgbà lágbà.
Ẹgbọ́n mi o! Ẹgbọ́n mi o!
Afẹ́rẹ́ gẹ́gẹ́ ní òjijì fìrí arógbàṣọ máa balẹ̀.
Ẹgbọ́n mi o!
Sunday!
Ifá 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 o.
Sunday! Ah, Sunday! Tí bá lè handle ẹ̀, wàá regret life.
Ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi ọ̀rọ̀.
Ó mi ṣáà like gbogbo orúkọ tó ṣe. Okay.
Sunday mo ti gbẹ́sẹ̀ lọ́tún ire.
Sunday! Come out! Come back here!
Mo gbé tó sì ire.
Sunday ah! Ọmọ ìwíkẹ̀.
Mo kọjá ẹni àǹfọwọ́ ta lára.
Sunday!
Babe, ṣebí wọ́n mọ̀ pé ìfẹ́ dá mi lórí.
N ò ṣàní ẹ má wulẹ̀ bú o.
Ní ẹ má wulẹ̀ tán. Sunday tán bú níta tó dẹ̀ ń gbọ́n lé abetilu karabíà jèrè àgbàrá òjò tí ń bá níjà tí kò dédé bá bẹni lọ́wọ́ ẹni. Sunday ewé jẹ́ ewé jẹ́ ewé ewé. Mo bọ̀ sọ́njáwé mo Jáwé.
Tèmítọ́pẹ́.
Mo bọ̀ tún jáwé mo fèsì.
Tèmítọ́pẹ́. Tọ́pẹ́.
Ewé ewé bí bá lọ lọ tún wà léwé dé. Ewé ewé ọmọ tí yóò mọ ọdẹ ò gbọ́dọ̀ lóru.
Tọ́pẹ́.
Ọmọ tí yóò mọ ọdẹ ò gbọ́dọ̀ rìn lóru. Òròmọ ìjẹ́ ò máa ṣá màmá rẹ̀ ló máa wò di. Òròmọ ìjẹ́ ò máa ṣá màmá rẹ̀ ló máa wò di.
Ṣebí ó sọ fún mi pé tó bá sùn ló máa ṣe é, but anybody wo bí báyìí, so báwo ló yẹ tó ṣe é sí? Kò yé mi. Ẹ ta ló wá wọlé wá bá ẹ sí báyìí wà ń báyìí, ta ló wá bá ẹ sùn sí? Because mi ò understand, àjọ wà ń bì báyìí ni and.
Ah! Ah! Ah!
Ó kàn.
Èmi. Ah, daddy da. Daddy da, daddy da, daddy da. Ah!
Mo bójú ohun ló bá ti ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀ ló ti ṣẹlẹ̀ lójú ayé àkókò sí ní problem o.
Ah! Ah! Bàbá mi mẹ́sẹ̀ láyé mi o.
Daddy! Daddy!
Baby. How are you?
About him, about ọ̀rọ̀ tèmi àtẹ́jọ́ sọ tì náà. Àbí o fẹ́ sọ fún mi kó ti gbàgbé?
Ó yẹ kó mọ̀ pé nǹkan tí mò ń gbé sórí pọ̀. Ọ̀rọ̀ tá a bá jọ sọ ni kò rán mi létí.
Jọ, ṣé ohun ẹ̀kọ́ kan máa mú mi ṣeré ni? Àbí o ti gbàgbé lóòótọ́?
No, rántí sẹ́.
O ò rántí?
Yeah.
Báwo ló ṣe máa sọ yí pé ò rántí? Jọ, ṣó ní ọ̀rọ̀ méjì tí mò ń bá ẹ fà nínú ilé ju ọ̀rọ̀ bísínẹ́sì mi lọ? Ó ti sú mi. Ó ti sú mi láti máa dájókòó sílé. Kó ṣe bí tó yẹ kí n wà rí ẹ. Ṣé mi ò mọ ibi táwọn ẹgbẹ́ mi wà ni? Ṣé mi ò mọ ibi táwọn ọ̀rẹ́ mi wà ni? Ṣé mi ò mọ nǹkan tó ń gbé ṣe ni? Ṣé mi ò mọ achievement wọn ni? Màá jí láàárọ̀, mi ò ní níṣẹ́, mi ò ní láàbọ̀, mi ò ní ní nǹkan kan, màá kàn wà nínú ilé ni. Àìrí kan ṣe iná òun ló jẹ́ kó lu ẹ̀ máa tóbi ìyà kalẹ̀ sínú ilé. Irú bí wọ́n ṣe máa ń jí lọ síbi iṣẹ́ láàárọ̀ yẹn, bó ṣe lọ yẹn, ó yẹ kémi náà kí n gba bí ọjà lọ ni. Kémi náà lọ sí ṣọ́ọ̀bù. Ó rẹ̀ tí ń bẹ sọ kínní, mo ti ń bẹ sọ, mo ti ń bẹ sọ látijọ́ ẹ̀, o kò ń yí mi bóró, ò ń yí mi bóró, ò ń yí mi bóró. Mi ò láìkì bí mo ṣe ń jókòó sínú ilé yìí. Tó o bá dẹ̀ tètè dá mi lóhùn, màá lọ ṣe nǹkan tó ò nífẹ̀ẹ́ sí o.
Wàá ṣe nǹkan tó máa bà mí nínú jẹ́.
Òun ló ti gbọ́ yẹn.
Jọ bí kí nìyẹn? Sweetheart, ṣòrí tí bá sọ pé látìgbà tí mo ti ń jẹun dining tó ti ń lọ tó ti ń bọ̀, gbogbo àwọn body languages tó ń fún mi pátápátá ló yé mi. But ó mọ̀, nǹkan tí yóò bá ní kápá lórí ẹ̀, wàá kàn máa wò náà ni. Èmi àti ẹ̀, ọkọ àti ìyàwó ni wá. Kò sí nǹkan tí yóò mọ̀ nípa mi, kò sí nǹkan tèmi náà mọ̀ nípa ẹ̀. You know me too well. O mọṣẹ́ tí mò ń ṣe, o mọ èyí tí mò ń gbà ń salary. Inú ọba owó tá à ń gbà ń salary náà ni màá ti ní àfẹ́sànwó lé, àfẹ́rò oúnjẹ sílé, màá repo sí mọ́tò, Màá wọṣọ, ìwọ náà máa look good. Àwọn family tèmi wọ́n á béèrè, máa fún wọn. Àwọn tiẹ̀ náà wọ́n á béèrè, kò ń ṣe pé ìwọ náà níṣẹ́ kan tó ń ṣe. Èmi náà máa tún ní òkè ìyàwó mi gbà fi tán dá àwọn family ẹ̀ ṣe. Ọpẹ́lọpẹ́ pàtì ẹ̀ tún ríràn díẹ̀díẹ̀ ṣe ń bí iṣẹ́ náà ló jẹ́ kí wọ́n máa ṣe máa meet up pẹ̀lú àwọn responsibilities yẹn. But with what you have just said, máa wo nǹkan tí màá ṣe sí. And I promise you that very soon, nǹkan tó fẹ́ á di ṣíṣe.
Are you sure?
I'm very sure. Anything for you.
Thank you.
You're welcome. Àmọ́ kí n má pààrọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn, ó wọ̀ mí lákìyẹmí ara kí ló mí báyìí pé wà á lọ ṣe nǹkan tí mi ò ní fẹ́.
I'm sorry. I'm sorry.
But I trust you to mọ̀ pé o lè ṣe anything. You know I love you.
I love you.
Baálẹ̀, baálẹ̀, baálẹ̀,
Kò gbariwo, kò gbariwo mọ́, kò gbariwo mọ́ níta bá dé. Wọ́n ṣe sùúrù, kì í ṣe ohun tí gbogbo òlú lè wọ̀n fún wọn tí àti sùúrù. Ọ̀yá, gbé bá gbé wọn wọlé, àfàbálẹ̀ wọlé, àfàbálẹ̀ wọlé, àfàbálẹ̀ wọlé, àfàbálẹ̀ wọlé. Ọ̀yá, sílẹ̀kùn, sílẹ̀kùn, sílẹ̀kùn. Baálẹ̀, baálẹ̀ náà yí o, baálẹ̀ yí o, baálẹ̀ yí o, ẹ má forí fọ́rin baálẹ̀ o, baálẹ̀ má forí fọ́rin o, baálẹ̀ má forí fọ́rin o, baálẹ̀ má forí fọ́rin o.
alágbàro wa ò ti ṣoko gbà báyìí. Fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ mọ́ wa lọ́wọ́ nínú ìlú yìí.
Ọ̀yá, fà baálẹ̀, wọ́ baálẹ̀, wọ́ baálẹ̀, wọ́ baálẹ̀, wọ́ baálẹ̀, wọ́ baálẹ̀, wọ́ baálẹ̀, ọkọ̀ ìlú, ọkọ̀ ìlú, ya gbẹ́sẹ̀ ọkọ̀ ìlú kò mẹ́, gbẹ́sẹ̀ ọkọ̀ ìlú, gbẹ́sẹ̀ ọkọ̀ ìlú, gbẹ́sẹ̀ ọkọ̀ ìlú, ọ̀ká ìlà ẹ̀ dìde.
Olóyè, kí ni Sunday fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá mọ́ wa lọ́wọ́ nínú ìlú yìí?
Ẹ̀yin olóyè, wọ́n bá wá wọn Sunday, ó sọ̀rọ̀ ẹ̀dà mọ́ wa lọ́wọ́ náà lóye. Ẹbí ọmọ eke bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ ní ọgbọ̀ngbọ̀n sísìn.
Ṣálágbàro wa wàá fẹ́ ṣoko gbà báyìí.
Ìwọ jẹ́ ká wo dé gbogbo agbára wèrè tí ń gùn ni àwọn ọba sọ dẹ̀rọ̀. Èmi ò fẹ́ kí gbogbo òlú ọmọ tó ṣe baálẹ̀ mo fi ní ká tètè wáyé kí wọ́n bá wọ́ baálẹ̀ wọlé.
Kó yàrí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
O sì sọ odidi ọkọ̀ ló sọ ọ́ dìdàkudà.
Odidi baálẹ̀ ìlú.
Ẹ wọ àwọn ẹ̀ṣọ́, àwọn ẹ̀ṣọ́ ta ni wọ́n sọ baálẹ̀ eléyìí ló ṣe ń bí ẹran sísọ yìí. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, n ò ní nǹkan kan pẹ̀tù wọn rẹ̀ wo bó ti lanú lẹ̀ bí ọ̀pẹ tí nẹ́mú.
Tèmi kì í ṣe ọ̀nìjòkó bí gbádé borí. Owó tuntun tí mi wuyawuya tí lẹ. Adé abẹ́lẹ̀ àbùfẹ́ ènìyàn. Lọ́jọ́ tí wọ́n lọ sí lẹ́nu mọ̀rẹ́ àgọ̀tún. Ọmọ ènìyàn rò, ọmọ ẹlẹ́yẹ rò, ọmọ ẹlẹ́yàrá ènìyàn. Ẹ̀yin ẹlẹ́yẹ mọ́ bàǹjà o. Mọ́ tí rò, ẹ mọ́ bàǹjà, ń lówó yín lọ. Mo wá ń gbọ́ ẹ̀mí ló ṣẹlẹ̀.
Ìfàpọ̀nlé, Ìfàpọ̀nlé, mo kàn ní pé kí wá kí ọ nílò pàtàkì ni o. Mo ní pé kí wá kí ọ nílò ni o. Àní mo ní pé kí wá kí ẹ nílò.
Ẹ lórí kíni o?
Mo kàn ní pé kí wá kí ẹ nílò gidi.
Lórí kíni?
Ó fẹ́ gba iṣẹ́ kan, o sì gbọ́dọ̀ ṣe. Tó o bá ṣe, ọkọ̀ nínú.
Ibà, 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 ibà lọ́wọ́ ẹ̀yìn ìyá mi àgbàlagbà.
Ọ sì dúró gbèsè ọ̀rọ̀. Ọwọ́ adé asọ̀rọ̀ mọ́ gbèsè.
Afẹ́rẹ́ gẹ́gẹ́ ní òjijì ń fìrí ìyá arógbáṣọ máa balẹ̀.
Kẹ́ ń gbaṣẹ́ náà lọ́hùn náà. Kọ́ wá rí.
Ifá, ifá.
Wo gbogbo ogun yóò tó bá kó wọn ni yóò domi ni bẹ́ẹ̀ mo sọ.
Kó yàrí bẹ́ẹ̀ o, kó yàrí bẹ́ẹ̀ ni o. Tòró tí ó wá sún wa báyìí o. Ó tó báyìí.
Jù bẹ́ẹ̀ lọ, òun rẹ̀ wọ́n ti rí rẹ̀, wọ́n ti rí.
Awo, ẹ gbà wá o, ẹ gbà wá o.
Apá ò ti rán wọn báyìí.
Kò tiẹ̀ yé wa, pápò bá kán sí da, pápá bá ń ro wọn ọ̀tọ̀ ni, àwọn pò bá ti kán ni wàhálà. Wọ́n kó ní ara ni, iná wà ń bẹ̀. Ṣé iná wà ń bẹ̀ ní ewó ní awó ẹ má dẹ́rù bàbá.
Ẹ̀jẹ̀ wọn ti ń gbẹ.
Ọlọ́run má jẹ́ wọn ó dra ìkẹyìn o. Ọ̀dà kí láà ṣe báyìí dákun.
Ọ̀yá mi tọ́jú wọn ò sún àrá. Kurukuru ò ká mọ̀nàmọ̀nà. Abọ́ àparò. Akọ àparò wọn ò dàgbà kí wọ́n yọ̀ wúrí ṣanṣan. Adé afọ ọlọ́fin. Ọlọ́fin rún tẹ́. Ó yá. Ọ̀ parada. Ó dẹ̀rọ̀. Kúrò yín pẹ̀sẹ̀.
Alani.
Mo bọ́ lọ.
Ẹ wá.
Wá kí ló ń sọ àwọn ọmọkùnrin yìí báyìí àbí ẹ gbà mí gbà mí.
Lọ báyìí, ibo ló ń lọ báyìí, ibo ló ń sálẹ̀ báyìí?
Kí ni ṣe wọ́n?
Ẹ dákun, baálẹ̀ nǹkan náà.
Ọkọ ìlú kí ìlú wọn má bàa di rádaràda ni a sì ń fa ọkọ̀ ìlú wọn náà lé ní o. Iná ilé lọkọ̀ ìlú wa, ọkọ̀ ìlú ṣe rí wọ́n ti ń pò lẹ́nu ẹ̀, wọ́n pò lọ́wọ́, wọ́n ti dàrọ̀ gbogbo kẹ́ni ó ti sọ wọ́n dà.
Ọ̀dà, ẹ jẹ́ ìyẹn ti balẹ̀.
Ṣe kíá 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 wò dákun, ṣe kíá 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 kíá, ṣe kíá. Àwọn kí ló dé, kí ló ṣẹlẹ̀ yá? Kí ni? Ẹni rí lọ,
Kí ló dé?
ẹni
Ẹ gbà mí o. Ẹ gbà mí o.
rí lọ, ẹni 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 rí lọ.
Ṣòrí níbi tí a sọ̀rọ̀ dé ní ọ́fíìsì lẹ́ẹ̀kan yẹn, mo mọ̀ à ń gẹ̀ ni. Nítorí mo feel pé mo ògiri létí, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ bí ta ti ń sọ àmọ́ ẹni tó lè máa gbọ́ wa, ó dẹ̀ mọ́rú nǹkan bá yẹn gbọ́dọ̀ try láti wá smart about it. So láàrin mi àti ẹ̀, báwo ló ṣe feel pé a ṣe lè ṣe deal yẹn tí òfin ní jalè wa lórí?
Ẹ wo, gbogbo nǹkan tẹ̀ ń sọ ló ti yé mi. Àṣé mo wá kéré ni? Ó kàn jẹ́ pé ṣe mọ̀ pé irú deal báyìí tí wọ́n bá máa ṣe tí ò bá ní backup, ó lè fẹ́ backfire o.
Exactly.
So èèyàn gbọ́dọ̀ ṣe in a way that máa make sense. And again, ṣé salary, iṣẹ́ salary tá à ń ṣe yìí lèèyàn fẹ́ máa bá lọ for life ni?
Àbí?
Ẹ tẹ́pà kan ń ṣiṣẹ́ fóníṣẹ́ ni.
Yeah.
Ẹ monkey dey work, baboon dey chop. Ẹ káwa máa bá báyìí lọ. Ẹ wo, a máa ṣe DNA, mi dẹ̀ ti I'm ready with it. Èèyàn lè máa bá báyìí lọ ká ṣe kówó jáde ni.
Okay.
A máa ṣe.
So now tí ó jẹ́ pé èmi àti ẹ ti wà on the same lane báyìí, between you and I, o mọ̀ pé kò sí bá ṣe máa gba owó jáde lọ́fíìsì yẹn tó jẹ́ pé tí o bá fọwọ́ sí, owó yẹn ò ní jáde.
Okay. Ah.
So how do we go about it?
Ẹ gbàgbé yẹn jàre, check máa jáde. Nǹkan tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé kẹ́yìn ṣáà ti sign ẹ̀.
Of course.
Kẹ́lẹ̀ tí mo way tẹ́ máa fi deal pẹ̀lú engineer kí ọ̀rọ̀ yín ṣáà ti kó ṣe kí ni kó lọ dáadáa.
Yeah. Then,
So gbogbo ìtókù yẹn kékeré ni.
so trust me, on my part, we are safe. So that means we have a deal.
Ó ti tán nìyẹn. Ẹ tún padà sẹ́yìn, àní ká máa pọ́nwó lọ. A ti ń pọ́nwó gan báyìí.
Congratulations to us in advance. Oṣé, brother.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Oṣé.
Èmi mo ránṣẹ́ pé ògbó yín. Mo ní purpose tí mo fi pè. Nítorí Sunday. Ibi tí Sunday bá wọ́n tó bá lẹ́kùn dé ni. Ṣé ń lísìn sí mi? Ẹ bá mi lọ rí kẹ́ẹ̀bẹ́ gan. Kẹ́ni èmi gan tender apology. Ó bẹ́ gidi. Yóò mọ̀ pé báyìí yẹn ṣì strong, ó lágbára bẹ́ẹ̀. Mo ní kí n discipline ẹ̀ ni. But ibi tí mo level tí mo bára mi, mo wà surprise. Ẹ lọ bá mi bẹ̀, please.
Ọkọ̀ ìlú eléyìí tí tiẹ̀ wá ń dàn mí jù ní ìsìn ni pé eléyìí tẹ́ wá ká bí ẹja koté tí wọ́n fi ọwọ́ mú mọ́ra wọn ni èyí ní dùn mí alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìka méjì lẹ́nìí láti gbà tí kíní ti ṣẹlẹ̀ bí Awólọ́wọ̀ ṣé ń campaign. Ẹ má jẹ́ ntàn yín o, ẹ̀yìn adìẹ tàwa náà ń làágùn ìyẹn ni ò já mọ́. Àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ làwa ní ò tí wá dúró. Kódà arẹ́ńṣẹ́ pawó àwo táwa arẹ́ńṣẹ́ pé ńgbà tó tú àwọn ẹ̀ṣọ́ yín lẹ̀ tán kọ́ wọlé wá bá yín àyín kọ́ wá ṣe ti ọ̀dọ̀ yín. Ọlọ́run lọ́mọ tó kọ lu àfi gìrìgìrì jagba ìwọ̀ dábàá bọ̀rọ̀ gùn àwo wa ń ta o.
Ó wà ń tà báyìí.
Bẹ́ẹ̀ ni nẹ̀ tọ̀tọ̀tọ̀tọ̀ ni láti àná báyìí.
Kí ló ṣe rẹ̀?
Kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, kò lè jẹun. Bẹ́ẹ̀ ni ojú kan náà ló wà. Èmi sì mọ̀ fọwọ́ sẹ́gẹ̀dẹ̀ ewé ìjẹ́ ìnáà ni.
Ẹ lọ bá mi bẹ̀ Sunday ẹjọ́. Ẹ pàṣẹ àwọn tí sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ àyànjú ẹ níta. Ẹ á sọ̀tà tèmi náà. Ẹ á bá yanjú ọ̀rọ̀ mi. Please, please.
Kò dáa, kò dáa, ó tà ìtìyín gan ni, ó tà ìtìyín ni.
Olóyè John, mo fẹ́ túbà ìwé káyì.
Ẹ wo láìpẹ́ láì jìnnà Ìgbà tó bá ti tu yín lẹ̀, tá bá ti lọ ọba tó bá ti sọ ohun tí ó gbà nínú ní gbogbo kíkà yín yọ̀ọ̀nẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ̀tọ́ ìrọ̀bá mi bẹ́ẹ̀ jù.
Ah, yóò tu yín lẹ̀, yóò tu yín lẹ̀. Ẹ̀yin ọkọ ìlú, ṣé ẹ sì wá ń ráyè jẹun báyìí?
No, wà nú àwẹ̀.
Ẹ ń gbà wẹ̀. Bó bá tiẹ̀ wá òkun gan àti gbọ́wọ́ tẹ ṣèkà bí ìka alákàn, ẹ má bínú, ẹ tẹ ṣèkà bí ẹ ta owó ni mò ń wò pé bóun ni ó ṣe wọ̀ ẹnu yín lọ. Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́.
So ní báyìí Sunday ewé jẹ́ òun lọ̀gá yín báyìí.
Wọ́n ti gbà á lọ́gàá, wọ́n ti gbà á lọ́gàá, àbí?
Lágbára ń gbà yẹn o.
Ẹ wo bí sí ọba pẹ́ ni ẹnìkan pẹ́sẹ́, ẹ gbọ́, ẹ rọra.
Ọmọ bí ilé ayé mi ṣe rí, àbí àwọn ìwàkiwà tí èmi gangan ti hù láyé mi, ìwà májè àgbọ́ tí mo ti hù, bóyá yẹn ni Ọlọ́run ṣe ń lo Sunday gẹ́gẹ́ bí ìpàṣọ fún mi, nítorí ẹgbẹ́ mi bí gbò pàṣẹ o, àbí ọ̀rọ̀ ilẹ̀ tó pa èmi àti Sunday pọ̀, òun ni Sunday ṣe rúrú wà báyìí sí mi.
Ọ̀lù, ohun tí mo torí ẹ̀ pè yín pé ó lè díẹ̀ ni ilẹ̀ tẹ́ ẹ ní ẹ tà fáwọn ará Èkó tí wọ́n ń ṣiṣẹ́ lórí rẹ̀.
Ẹ
Àwa kọ́ la nílẹ̀ yìí, ó sì wá láti tà.
olóyè,
Ọkọ mi.
irú ọ̀rọ̀ báyìí bá fẹ́ máa jáde, ìbádà kó kúkú máa wáyé láàrin ara wa o. Mo dúpẹ́ pé kì í ṣe ta ló ti sọ. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, kí ló ti pè mí gan?
Ẹ̀ mọ́ lọ́kọ̀ ìlú.
Níyì tó já sí ánsà ìbéèrè ẹ, ó pè mí lọ́kọ̀ọ̀lù.
Lọ́nà wo?
Ìyẹn ni wípé ẹni tó ń bá pè lọ́kọ̀ọ̀lù, òun ló lórí gbogbo ìlú, òun ló nílùú, ló nílẹ̀, ló láwọn èèyàn tó wà nú ẹ̀.
Òun ló nílẹ̀, òun ló nílùú, òun ló làṣẹ.
Ẹ ló nílẹ̀, ló nílùú, ló ní gbogbo ẹ̀. Ẹ má máa tó kàwé, má kàwé àkàsẹ́yìn mọ́. Pé àwa kọ́ la nílẹ̀ kan, àwa la nílẹ̀ kan. Olóyè tó ní làákàyè ni ẹ o. Má jẹ́ kán bá ẹ níbi ibi tó bá yẹ ká bá ọgbọ́n bàbá bómùgàn bí a máa dún ní jọjọ o.
Yóò dùn yàn, yóò dùn yàn, yóò dùn yàn, yóò dùn yàn. Ẹ wá ní ẹ ti gba àwọn owó kẹ̀.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, èmi ò ṣetán láti dà ẹ́ nínú àwọn olóyè mi. Àwòrò ṣàṣà ni ẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí ohun tó fà bí òṣèlú tó fi tán mi. Ọlọ́run ní dalẹ́ àtọ̀nà ẹrú.
Àmín, àmín.
Mo ti gba gbogbo owó ilẹ̀ yìí pátá lọ́wọ́ àwọn ará Èkó, ṣùgbọ́n ó sì kú balance. Ó bá di ọjọ́ Jímọ̀ lágbára Ọlọ́run, jọ́ Jímọ̀ olóyin máa gba owó tó kù.
Ẹ Jímọ̀ ilé ẹ o.
Baálẹ̀, kó má jẹ́ pé àgbàmọ́ tó máa gbà nílé ayé ẹ̀ òun ló fẹ́ gbà.
Mo rò pé orí ìyá ẹ burú nù kòtò.
Wọ́n ń di ọ̀nì.
Sunday, ah, gàlégàlé ẹ fẹ́ pọ̀ jù o. Ta ló wí fẹ́ pé mo wà ń bínú? Mo rò pé orí ẹ burú.
Ẹ kí tiẹ̀ ní tó orí tó fi ní àgbàmọ́ ni.
Baálẹ̀, ilẹ̀ yìí ní ilẹ̀ kan ṣoṣo tí bàbá bàbá wa filẹ̀ fún èmi àti ẹ̀gbọ́n mi. Baálẹ̀, jáwọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ìpadàbọ̀ Abidjan ni. Wo bí wojú mi. Mi ò mọ̀ bóyá olórí ẹbí yín tó kù nílé yín ló pàtàn fún yín lẹ́yìn ikú bàbá yín.
Àbí?
Pélé ẹbí ti bàbá yín ni. Wọ́n sì sọ fún ẹni. Ilé ẹbí òun ṣe ti bàbá yín. Ǹjọ́ gbọ́, tó o bá dẹ̀ ṣọ́ra, tó o bẹ́ sórí ohun oló.
Ó tó! Baálẹ̀,
Adúlá fún gbẹ̀ngbẹ́ ọlọ́jà ikú.
ilẹ̀ yìí, ilẹ̀ yóò ṣe tiẹ̀ o, ilẹ̀ yóò ṣe tìlú o, ilẹ̀ bàbá bàbá wa ni o.
Àwọn tí ó jẹ́ gbogbo lọ́wọ́.
Baálẹ̀, ó máa kọ̀ nínú iyọ̀ o. Baálẹ̀, tó bá jáwọ́ máa jásẹ̀ o.
Bàbá tó bí ẹ ló máa jáde. Mo rò pé lórí burúkú ẹ tó o bá ṣọ́ra màá ní kílẹ̀ lanu kó bí ẹ lẹ́nu. Filẹ̀ filẹ̀ filẹ̀.
Èmi Sunday ewé jẹ́.
Ẹ bẹ filẹ̀ filẹ̀. Ọba aláàánú kó èèyàn lọ́rùn ni. Ọ̀rẹ́ ẹbí filẹ̀ wo bí.
Baálẹ̀, jáwọ́ o.
Ó ṣe é ṣe kó délé, ó ṣe é ṣe kó délé kó pẹ̀lú ìtò ń bá kiri ìwọ rábì
Èmi Sunday.
kí ni ẹ kò filẹ̀ filẹ̀ ẹ tó fẹ́ kú sí lọ́rùn tó fẹ́ ká ní mọ́dà kèsì bí ọba ní mọ́dà kèsì kò ní rójú lẹ̀ filẹ̀ bẹ́ẹ̀ system náà
Balẹ̀ balẹ̀ balẹ̀.
Bó ṣe ń wáyẹ̀ gan ló ń bí mi.
Baálẹ̀, baálẹ̀,
Pẹ̀lú ṣéèpù orí ẹ̀ yẹn, bó ṣe ń wáyẹ̀ gan ló ń bí mi.
baálẹ̀,
Olórí burúkú ni ẹ o. Mi ò mọ tó gúnyán fún ẹ tó nítọ̀bẹ̀ òṣòro.
baálẹ̀, baálẹ̀, baálẹ̀.
Mo ní kó má adé ayọ̀ àgbàlagbà kì í bínú bẹ́ẹ̀. Ẹ wọ́n máa lè olórí burúkú.
Ọkọ ọkọ ọkọ
Kí ni gbọ́nkẹ́ yìí? Kí ló gbọ́kẹ̀lé náà?
ọkọ ìlú,
Tọ́ba bí ẹni kí n tún rí ẹ bí.
ọkọ ìlú.
Ta ló lo bó pa wà bí ìgànnà.
Ẹ folobólé ọkọ ìlú o. Eléyìí tèmi ń sọ yìí, gbogbo halẹ̀ tí mo wà wọ́n kàn halẹ̀ lásán ni o. Èyí Sunday ewéjì ẹ̀sẹ̀rẹ̀ rírọ̀ o. Ẹ̀yin ní ta ló ta ló lóbó sẹ́yìn ọmọ àlùjọ̀nú tí ń bá rìn ni. Báwo ni ò ṣe ní mọ̀ pé a ti dé rí ilẹ̀?
Olóyè, olóyè, èmi náà mọ̀ mo lo ọgbọ́n àgbà ni. Gbogbo ohun tí mo filẹ̀ yẹn bí mo ń sọ láyà mi ń já toró lórí burúkú.
Ẹ kí láṣẹ báyìí? Àbí ń yọwọ́ ni?
Tó bá fò sókè tó dé mi ń fọ tí òrùka lè wà lọ́wọ́ ẹ̀.
Ṣé kèmí ọ yọwọ́ yọsẹ̀ lẹ̀
Má yọwọ́ o. Irú bó ṣe lọ gbé blọọkù yẹn tó bá sọ fún ẹ pé kò di ṣìgìdì nǹkan, wọn náà má máa sáré ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
àbí tí ò tiẹ̀ sọ pé kí n là á mọ yín lérí? Àbí èmi tí mo tún wá lọ gbé búlọ̀kù kí lẹ rí?
Ìwọ ló fẹ́ bà nǹkan jẹ́ bó ṣe lọ gbé blọọkù yẹn.
Ilẹ̀ tí ń bá tẹ́ àgbàgbé
Tó bá lo evil spirit yẹ tó ní kó fọ́ blọọkù mọ́ bàbá ẹ lórí, ṣé bí ló bá pa baálẹ̀ sí?
Ah, wọ́n wá lólóyè pa baálẹ̀.
Ẹ kò dáa, onímọ̀dà case nìyẹn, wọ́n máa hang ẹ̀ láyẹ̀ndì ni tó bá fi lè dánwó ẹ̀ wò.
Ọ̀dà kí láṣẹ baálẹ̀?
Ìdá mímú ó mú ṣọṣọ, ó mú ṣọṣọ bíi ti lọ́kọ́ tí rèé àná rè bá lórí ẹni fún mi lọ́mọ làbẹ́.
Ó mọ tá a máa ṣe. Ó ti lọ jìnnà. Èmi àmọ́ bí ṣe máa sáré máa ta àwọn babaláwo mi lólobó. Ó yẹ kán lè pa before Friday ká lè rówó tí gbígbà.
Ọ̀dà bẹ́ẹ̀ bàbá, ọ̀dà.
Ẹ̀hún tá a máa ṣe
Torí bọ́ ọmọ ike bá gbọ́ngbọ́n kú, ó yẹ kí yẹ ní ọgbọ́ngbọ́n sísìn.
nìyẹn. Kódà kò tiẹ̀ gbọ́dọ̀ pẹ́ njó gbọ́.
Ẹ ó yé mi.
Inú owó balance tó kù yẹn ni mo tún máa yọ owó tá a máa fi ṣoògùn o.
Ẹ má yọnu ẹ, ẹ yọnu yìí tẹ gbà tẹ́lẹ̀ o.
Ibà, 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 ibà lọ́wọ́ ẹ̀yìn ìyá mi àgbàlagbà. Afẹ́rẹ́ gẹ́gẹ́ ní òjijì fìrí ìyá arógbáṣọ máa balẹ̀. Ifá, ifá, ifá o.
Òrèǹté, kí ló dé? Ó ti pẹ́ jù, mo ti wá dúró bíbí ni mo fara ṣoko sí.
Ẹ má bínú ẹ, ṣebí bàbá ẹ ni kò sùn àfìgbà tí mo rẹ̀ tẹ́ tóorùn gbé lọ ni mo ṣe ráyè jáde síta ẹ̀.
Ọkọ ẹ, kí ló dé?
Ẹ nà ó, kò yé mi o, kò yé mi fún o.
Kerosene lòun ni kì í sùn ni. Ọ̀dà ọmọ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ máa lọ báyìí. Mo ibi tí mo páàkì kẹlúkẹlú mi sí, òun ló máa kàn tó bá ti jáde. Mo ra kẹ síbẹ̀, ọ̀rá ṣàrọ̀ra wọlé. Ìwọ máa fast gan, wàá fast inú ìrìn ẹsẹ̀. Ṣùgbọ́n pé mi ò lè tẹ̀lé ẹ. Táwọn èèyàn bá rí mi sí wọn á ní akínú ṣe baálẹ̀ tó ń sáré rìn. Àbí ó yẹ epo àgbàlá ń bá gbà, tètè máa lọ, máa bá ẹ, máa wọ̀rí, má ṣe wàhálà.
Ọkọ lọ, ẹ má pẹ́ o.
Sunday, ewé jẹ́, ewé jẹ́, ewé, ewé. Mo bọ̀ sán jáwé, mo fò sí jáwé. Ǹdẹ̀ mo bọ̀ tún dáwọ́ mo sì jáwé ẹ̀. Bí n bá kọjá ewé ewé dé, ewé ewé. Bí n bá lọ lọ́tún wá léwé dé, ewé ewé. Ọmọ tí yóò mọ ọdẹ ò gbọ́dọ̀ rọ̀ lóru. Ọmọ tí yóò mọ ọdẹ ò gbọ́dọ̀ rìn lóru. Òròmọdìyẹ ò máa ṣá
Èmi lẹ́yìn gbé ẹbọ tójú oorun dójú kú wá fún.
òròmọdìyẹ ò máa ṣá màmá rẹ̀
Ẹ̀yin ti gbàgbé ni wípé iná tí a bá dálẹ̀ fún ẹyẹ gúnugún, ẹyẹ mi la fi sùn jẹ. Tí a bá láàmú ní ọ̀la là á mú.
Yeah.
Baálẹ̀, mo ríṣẹ́ ọwọ́ ẹ̀ o.
Sunday nínú ilé tèmi. Ìgbà wo ló wọlé?
Èmi nìwọ rún àwọn èèyàn pé kó wá gbé ẹbọ kú síwájú ilé ẹ̀ fún.
Ẹ máa gbà mí, àrífín máa rí. Ìwọ olórí dáyà wọnú ilé mi wá. Màá wá jẹ́ kó yí ẹ wípé ọ̀rọ̀ ẹ máa dàbí ajá tó wọlé tó wá wọlé tẹkùn ni. Á fẹ̀jẹ̀ wẹ̀.
Pàjẹ́ baálẹ́rù, kò sí kú tó fẹ́ pàgbà tí àní bá pọ̀ lórí ẹ̀ mbẹ́.
Mo kẹran wèrè tó ń pòwe ikú tó fẹ́ pàgbà tá à ní bá kó lórí ẹ pẹ́ lórí ẹ yìí. Ìwọ
Baálẹ̀, ìjà ń bọ̀, ìjà ò tí ì dé.
Ìwọ Sunday. Mo kẹran ọmọ rádùn ti pòórá. Ọmọ náà máa jẹ́wọ́ ọkùnrin fún mi kí ó máa jẹ́wọ́ ọpọkùnrin lòun fún mi. Káà àmọ́ ò ṣe dúró, ò bá dúró. Èmi ló ń pòwe mọ́ pé Kò síkú tó fẹ́ pàgbà tá à ní bá polo orí ẹ̀ mbẹ́. Ẹ ṣé wọ́n làgbà sẹ́mi? Kíni ráńdù yìí wọ́n làgbà? Òwe tó yẹ kó bọ́ lẹ́nu mi ó ń bọ́ lẹ́nu eléyìí. Àìṣe mọ̀ mi ò mọ ibi tó há sí. Ibikíbi tó há, ibikíbi tó bá há sí kó máa gbọ́. Mò ń fàsìkò yìí sọ fún ẹ wípé èyí tí bàbá tó fi ju ọmọ ẹ lọ, màá wá jẹ́ kó yí ẹ, máa fi hàn ẹ́. Ìwọ olórí kẹ́ǹdì, ó wá jókòó sí bó ṣe wọ́ bí kan ò yé mi. Ta ló gúnyán fún ẹ tó nítọ̀bẹ̀ òṣòro níbikíbi tó bá wà? Ah! Àràbà mi gbọ́dọ̀ túnra odò ń gbá rẹ̀.
Ojúgbà mi, èmi sí Sunday, ibi tọ́rọ̀ dé dúró yìí, tí n bá fẹ́ fúnra mi lápọ̀nlé, téèyàn bá ń gbàdúrà pé kóun má tẹ̀, tó bá tẹ́ kó má kú lókù. Ibi tọ́rọ̀ mi dé dúró yìí, kí n má kú lókù. Tó bá fẹ́ pọ́n ara mi lé, gbogbo ohun tí Sunday bá ti ẹ̀ fẹ́ lásìkò tó yẹ kí n fún un, yá tẹ̀lé tú mi lẹ̀. Èmi Àkànjí kan ẹnu ló wọ̀ yìí tí mo ká kò fi ṣáwá yìí bá ṣe èrè bẹ̀dùnlẹ̀ ó dọ̀lẹ́ lọ́nà pé tèmi bẹ́ẹ̀.
Onídúró mi ẹ ṣeun o, tó bá jẹ́yàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn.
Sweetheart.
Hi, baby.
Hey, darling.
How are you?
I'm fine.
I was work today.
Ah, àdúpẹ́ fọlọ́.
Pẹ̀lẹ́.
Yeah.
Baby, mo máa rí surprise kan kó tó di pò dé.
Kí ni?
Mo ti fẹ́ pè ẹ́ látẹ̀kan kí n lè béèrè lọ́wọ́ ẹ̀ bọ̀ mo kàn ṣáà wò pé kí n ní sùúrù pé ò ní pẹ́ dé náà ni.
Okay.
Mo rówó kan ní àkáǹtì mi, àtọ̀dọ̀ ẹ ló dẹ̀ ti wá 500,000. Mo rò pé kí ló ń ṣẹlẹ̀ o pé owó kí ni?
Ṣé ẹ̀ náà ló wáyé lẹ́nu?
Yeah.
Kò sí wàhálà, jókòó jẹ́ ń jà. Jẹ́ ń ṣàlàyé fún ẹ.
Okay.
Sórí ₦500,000 tí mo send sí ẹ. Days ago, ló complain fún mi nípa ọ̀rọ̀ business ẹ. So you see the ₦500,000 tí mo send sí account ẹ. Mo fẹ́ kó look around, kó gba shop.
Hmm?
Yes. Tó bá ti wá gba shop yẹn tán, kó wá ronú ọjà tó feel pé ó fẹ́ máa tà. Iye tó bá ní sí, just tell me and I will sort it out.
Are you sure? Are you for real? Thank you.
You're welcome.
Oh, thank you. Ṣé pé mi náà máa jáde, máa lọ sí ṣọ́ọ̀bù báyìí?
Àbí at least màá tiẹ̀ lè sinmi. Tí bá rìn síbí, ọkọ mi fẹ́ ṣe business. Tí bá bọ́ síbí, èmi nìkan mo wà nílé. At least èmi á máa jáde, ìwọ náà máa jáde. Sí adé máa pàdé ní lálẹ́.
Ah, èmi náà máa jáde, máa jáde. In fact, màá tiẹ̀ tún ráyè display dáadáa lórí Instagram.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ah, because ibẹ̀ ni màá ti ta ọjà mi jù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Oh, thank you.
You're welcome. Anything for you, my darling.
Thank you. Yeah, but má bínú. Kíní yìí ó fast gan. Ọjọ́ wo ni a ṣe ìjọ sọ̀rọ̀ yẹn bíbà tó ń sọ pé kò sówó yẹn lọ́wọ́ ẹ̀ nǹkan kan? Báwo ló ṣe wá ṣe?
Baby, ṣórí ọpọlọ níta bá sọ̀rọ̀ débi rú, a máa ń fún mi. Skip that. Let me change. Yeah.
Onídúró mi ẹ ṣeun o, tó bá yéèyàn ló dúró ni wọ́n á ti máa kùn. Tó bá yéèyàn ló dúró ni wọ́n á ti sálẹ̀. Tó bá yéèyàn ló dúró ni wọ́n á ti mọ̀ sí rẹ̀gùn. Onídúró mi ẹ ṣeun.
Ẹ̀yìn èwo ń jẹ́ Sunday, wo wíwá tí a wá hàn yín nítorí baálẹ̀ ni o. Kódà àwa méjì ń ló yẹ àwa sọ́dọ̀ rẹ̀ tí baálẹ̀ ni àwa.
Àmọ́ ǹgbà tá ń bọ̀ ńlọlóye ni òun ò lè wá sọ́dọ̀ Sunday. Kí ló dé? Ó ní Sunday burú, ó ní Sunday lóògùn, ó ní kà ní Sunday. Mo ní ọmọ ni ìyàtọ̀ bá kọ sí Sunday, òun ní Sunday ọkọ̀ sí wọ̀ náà. Bọ́ bá ṣe mú Sunday, òun ní Sunday ó mọ̀. Ó lèmi lọ̀rẹ́ Sunday, èmi ń bàbá Sunday, èmi lẹ̀gbọ́n Sunday, èmi kémi ọ̀lọ́ yẹn ju ẹ̀ bá kò sí wàhálà. Ẹ̀yin ikú wo ni ọ̀pọ̀ àgbà téèyàn ò ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Èmi ọ̀ wá wọlé Sunday lẹ̀rú ọ̀wà àbàmẹ́rù lè bá mi torí pé mọ̀lẹ́ ni wá awo lèmi rẹ̀ ní tí mo dá wá àyín nìyí. Ẹ̀yin ara ní baálẹ̀, inú ìrora ní baálẹ̀ wà. Baálẹ̀ wa ní ká bẹ̀ ọ́, ká rọ̀ ọ́, ká tù ọ́, ká ṣe ọ́ pẹ̀lẹ́ pé kó dákun, kó dábọ̀, kó fi èdè náà, kó dáríjà wọn, kó tó àwọn lẹ́nu wàhálà táwọn wà. Ń tèmi torí ẹ̀ wá ní dákun dákun oṣù báyìí rẹ̀ mo gbé fún ọ.
Olóyè.
Ẹ̀yin ewé ń jẹ́.
Olóyè.
Ewé ń jẹ́.
Mo ti dáríjì baálẹ̀.
Ah, ó mà ṣeun, mo dúpẹ́.
Ṣùgbọ́n nítorí bí o ṣe sọ̀rọ̀ sí mi, bó o ṣe sọ wípé o jẹ́ sí mi, màá ṣe dáríjì baálẹ̀.
Ah, wo oṣù báyìí rè bó tiẹ̀ jẹ́ pé ẹ́tọ̀ wà ń bẹ̀ ọ̀yọ́ kúrò ẹ̀bí yẹn bá ti lóògùn jù tẹ́lẹ̀ kò sí ní téèyàn ò lè ṣe. Bí pàgùn bá ń gùn yẹn, èèyàn lè pọ̀ bàálù ló kọ, èèyàn lè pe president ló kọ. Èmi ò ní pàgùn ń gùn ọ débẹ̀, mo ní oògùn wà lára ẹ lèmi ń sọ o. Ẹ̀yìn bọ́ bá ti wá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lọ dáríjì balẹ̀, wọlé o ta mọ́ nǹkan agbára kọjá lọ, kò fira balẹ̀ lára, kára balẹ̀ ọ̀yá kò jù bẹ́ẹ̀ lọ.
Irọ́ o, kò kí ń ṣe ní kíákíá báyìí.
Kí ló dé?
Ọ̀rọ̀ baálẹ̀ gba ẹbọ, bẹ́ẹ̀ ni ó sì gba ètùtù.
Ọ̀rọ̀ balẹ̀ gbẹbọ, ó sì tán gbé tutù. Ọ̀dà ò Sunday ewé ń jẹ́ kí wàá ní nǹkan ẹbọ, kí ní nǹkan ètùtù.
Olóyè, kí lẹ bá bọ̀ bí tẹ́ ẹ lọ.
Ẹ̀yin dáadáa ni àti bá ewé ń jẹ́ sọ̀rọ̀, ó sì ti gbọ́, kódà ó ti gbà ó lóun ó tù yín lẹ̀.
Sunday ló wà tù mí lẹ̀.
Lóun ó tù yín lẹ̀.
Ẹ kó tù mí lẹ̀, ẹjọ́ ẹjọ́ ó ti yá.
Ó fi condition sí ni.
Mo gbé condition.
Ẹ condition tó gbénú ẹ̀ ni wípé kó tó di pé ara yín ò yá o, àwọn alálẹ̀ béèrè ewúrẹ́ méjì, wọ́n sì béèrè adìẹ kan, kò jù bẹ́ẹ̀ lọ.
Lọ́wọ́ mi.
Ẹ lọ́wọ́ yín.
Ẹ ṣe fún wọn. Mélòó lè ewúrẹ́ àti ewúrẹ́ àtẹ̀tìyẹ kí mélòó.
Ẹ ọkọ̀ ìlú ẹ̀yìn fárí lẹ́yìn olórí la fi ní àwa jábọ̀ fún yín. Ẹ díẹ̀ díẹ̀ ẹ fún ẹ kẹrin mọ́lẹ̀.
Má jẹ́ kí n láìfẹ́ o.
Báyìí náà.
Olóyè, ẹ bọ́ àgbàlá kẹ́ ẹ mú ẹ̀dùn ewúrẹ́, màálù, gbogbo ohun tó bá wéèrè ẹ díẹ̀ fún ẹ lọ kó fún kó tù mí lẹ̀ka ẹ̀rọ ẹ̀ jẹ́ waste time.
Ẹ ti ń pariwo kò béèrè màálù, ká ló béèrè màálù ni ẹ̀hẹ́ èmi ò bá ní pé ká fi màálù náà.
Ẹ fún ẹ fi màálù sí kó jẹ́ bonus fún. A lè release bí mo ṣe ká kò lọ́dọ̀ àní.
Ọ̀dà kò tèmi náà lọ́rùn bẹ́ẹ̀ tí ń kàkó náà lára tèmi náà ń kàkó sí náà, àmọ́ kò béèrè màálù o, kò fi màálù sí.
Mo ní kẹ́ ẹ fi sí kó jẹ́ bonus fún.
Ká fi màálù sí. Ẹ ń gbà á bá ní a máa wá màálù lọ nísìn, ẹ ní màálù lágbára, ṣé ká tó dọ̀dọ̀ àwọn àbókí ìyẹn yẹn ò ti ní dàdí ni ẹ àbí ẹ rò ó débẹ̀.
You are making point. Ẹ lọ ṣe tẹ̀lé ẹ ṣe wíwúyẹ kápò yóò dáa, ẹ lọ fún léwúrẹ́ náà, ẹ lọ ságbàlá kẹ̀kẹ́ wúrẹ́.
Ọ̀dà tó bá jẹ́ èmi ọkọ̀ ìlú ọ̀dà mo ti gbọ́ ní kíákíá ní kíákíá.
Ẹ kò rọrùn jọ.
Ẹ ń bínú ẹ balẹ̀, ẹ ń bínú díẹ̀ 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 díẹ̀.
Yeah, please run.
Ẹ run run please run.
Ẹ bèrè ewúrẹ́, ó jókòó síbi òun ẹwà àròjọ. Ẹ tọ́yọ̀ kẹ́tù kó tó release me. Ṣé mo ṣe kákó ìlú dànù? Rubbish, rubbish.
Àbúrò mi ní kẹ́ ní sùúrù, àwọn tó ń dá lóhùn tó bá ṣe tán àdá yín lọ.
Ń dá àwọn èèyàn lóhùn. Ṣé ó ń ṣe ìṣègùn ni àbá àwọn wo ni ń dá lóhùn láì ṣe ẹlẹ́bùbọ̀n? Ṣé babaláwo ni àbí bí kí ni kò yé mi o.
Ṣé mo pé lórí burúkú ni yín? Ṣé mo pé gbogbo òṣì tẹ́ ṣe náà nìyẹn tó fi sọ yín dèrè? Tí àbúrò mi bá sọ yín dòdò, kò sẹ́ni tó máa gbà yín lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ mí dòdò yí alábàáyà, ẹ má bínú o.
Wo wo wo, ohun tí wọn náà bá rán wa, ohun tó bá bá wa nìyẹn rẹ, ohun tí wọn bá fi ọ sí.
Ẹgbẹ́ ló ṣe gbogbogbò.
Ọ̀ lágbàlẹ̀ ni wíwo ni ní òtówó ni àbí wòyàn ni òtówó ẹ̀.
Ṣé ń pè wá?
Ẹ̀yẹ̀ ńgbà ọba pè wá ṣé yọ̀ pa mí ni. Ẹ̀pá jẹ baálé ò ṣe ẹran bí òbẹ̀ náà ń pè ní àbí kí ni rádaràda.
Bàbá olóyè.
Ewé ń jẹ́, ewé ń jẹ́, baálé ọkọ̀ ìlú ló rán wa wá. Ẹ̀yìn wo iṣẹ́ tí o ní kí baálé ọ wá jẹ́ Gbogbo ohun tó béèrè pátápátá lọ́wọ́ baálẹ̀, òun ni baálẹ̀ ti ṣètò yìí, òun là kó wa.
Èwo nu yín ló ń bá àǹtí mi fà?
Àwọn rèé o.
Òun kọ́, òun ni o, òun ni o, èmi wá gbìyànjú àti bá wọn.
Babolóyè, ẹ má rò mí, ẹ má rò mí, kí ni mo ṣe? Ẹ má bínú sáà, èmi kọ́ Babolóyè, ẹ̀yin ni.
Àwọn ni.
Èmi kàn béèrè ẹ, ó ṣe jàre ìyá mi.
Ìjà tiẹ̀ lèmi ń gbé.
A béèrè yín ni o.
Ó tó!
Ẹran rè kò ṣe.
Ẹ àwọn oníbejì la kó wa.
Ṣé àwọn ẹran ló dàbí ìgbà tó yẹ pé ẹ jí wọn gbé lọ́dọ̀ ìyá wọn yìí?
Ah, jí wọn gbé. Ah, wọ́n kì í sára bọ́n ṣe wà yìí o. Ah, ẹ má sọ bẹ́ẹ̀ o, ṣe rí àwọn ẹran tẹ́ ń wò yìí, wọ́n gbó gan o, ìbejì ni wọ́n. Ah, ìbejì ni wọ́n, tó dẹ̀ la ṣe wọ́n ló níbejì.
Àwọn ẹran tó kú wà yìí, kí ni wọ́n fi yàtọ̀ sí wọn?
Mi ò gbọ́ yín.
Kí ló fi yàtọ̀ sí wọn?
Sẹ́ran.
Torí ráńdú.
Ṣé ẹdìyẹ lélẹ̀ àbí ọmọ tòlótòló àbọ̀ ọmọ pẹ́pẹ́yẹ?
Ẹ má mọ̀ tu oge, ẹ má tó gẹ o, ẹ má tó gẹ o, èmi ò lè sìnkú adìẹ, ẹ má tó adìẹ lọ́rùn o, mi ò lè sìnkú ẹdìẹ o.
Ìwọ tó bá lè sùkú àríyẹ ṣèbí wàá sì kú èèyàn.
Ẹ̀gbọ́n mi, ẹ gba àwọn ọmọ kéékèèké yìí lọ́wọ́ wọn.
Ṣé mo ṣe mọ́ṣúárì ni?
Ẹ gbá táwa ni.
Kí lẹ wí?
Ẹ wo ẹ òdi yóò ti fà wọ́n tó ó máa.
Kò ṣeé ṣe ọ̀lẹ́. Ṣé o kì í.
Ṣèbó lórí ìbú yín ń pariwo mọ́ mi.
Ẹ má jẹ́ òye ọkọ o, ẹ má jẹ́ òye ọkọ o. Ẹ wo, bó o ní ṣé ètùtù ti gbà ká tó délé àbí kílẹ̀ ní ara baálé o?
Kẹ́ ẹ tó délé, ara baálé ò ti yá.
Ká tó délé, ara baálé o ti yá. Ifá pọ́nlé ńkọ́?
Kẹ́ ẹ tó délé sẹ́.
Àbúrò mi.
Ara baálé ò
Lórí èèyàn méjì lọ kó kínkínní yìí wá. Kò lè tó o.
Ẹ wo ránṣẹ́ nṣó.
Ẹ já lọ, bàbá olóyè.
Túndé, Túndé, kí ni ìkéré o sì ní kó mú màlúù wá.
Ẹ̀gbọ́n mi, nígbà tó ẹgbẹ́ fẹ́ pa wọn ni kí àwọn fíìmù yìí mú màálù wá. Èló ní baálẹ̀ ló ń jẹ lé mọ́ǹtì? Ẹ fẹ́ kọ́ mú màálù wá. Ẹ fẹ́ pa
Àwọn ẹlòmíà kó àtàwálé. Ẹ kó ìburúkú wá.
Ah! Èmi Sunday!
Ewé ń jẹ́.
Èmi Sunday!
Ewé ń jẹ́.
Ó ga o. Sunday ewé jẹ́, ó ti wá joyè mákàn, ó ti wá di egungun ẹja sí gbogbo ìlú lọ́rùn, ó tójú sú mi o.
Sunday, Sunday, Sunday ló pè bẹ́ẹ̀ tó fi dàálẹ̀ gàràgà. Sunday tó yẹ pé tó bá gba bí má gba bòmí ni. Ọ̀rọ̀ wa ti di ọ̀sán àtòru, àti ẹ̀ gbọ́dọ̀ pàdé torí mi ìfẹ́ wàhálà. Sunday tó ń wò yẹn, ọ̀rọ̀ ẹ̀ dàbí kólókóló ọ̀rọ̀ ajá ni, kò gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni kò gbúdọ̀ sọnù. Ṣé wàá ń gbọ́ mi? Ẹni tó bá kó sí páńpẹ́ Sunday, ó rugi oyin nìyẹn.
Kò tó tiẹ̀ yà èmi lẹ́nu jù ń bẹ̀, òun ni ọ̀rọ̀ baálé ọkọ̀ ìlú tó jẹ́ wípé Sunday ó fi wọ́n lákàlàkà, àfìgbà tó gba odidi ẹran àti àkùkọ adìyẹ lọ́wọ́ wọn. Sunday ọ̀rẹ́ ò ṣojú lásán o.
Ṣé rí, ṣé rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, kó ní kálukú wá tọwọ́ ọmọ ẹ̀ báṣọ ni o, nítorí ìjì tó jà tó káṣán yàrá ẹni tó wọ tiẹ̀ gan kó nǹkan má ṣàsùnpìyè.
Ẹ wo, ó ti wá tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Sunday tá à ń fa etí tó etí ọba nílé, etí ọba lóko, ìta sọ́tó, torí mo ti sọ fún màmí pé mo ti palẹ̀ mọ́. Ẹ wo, ilé yá, ilé yá.
Ọ̀rẹ́ mi, ó dàárọ̀ o.
So that.
Ọkọ ẹ̀.
Yes, baby.
Ẹ jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ o?
It's well.
Mi ò understand ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Láti ibi 2 weeks ló ti wà nílé tó ò lọ bí iṣẹ́. Wà nílé tó ò ṣe fàájì tó ń ṣe gbogbo ẹ̀. Hope there's no problem.
Oh, no problem, baby. Leave me now. Only leave.
Ah, on leave? Ah, bọ̀ ṣé bó o ṣe parí annual leave ẹ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ni?
Òótọ́ nìyẹn náà. Ṣé ìgbà tí mo parí annual leave yẹn, Mo wá rí i pé mo ṣì tún need ìsinmi. Mo dẹ̀ apply for another leave.
Ẹ̀ẹ́.
Yes.
Jọ ṣíṣe yín máa ń gbomi tó tó yẹn ní tẹ́ fi ń sinmi, tẹ́ ń sinmi léraléra yìí.
Ah, okay jọ, ṣé bí mo ṣe wà pẹ̀lú ẹ yìí, ṣé problem wà ńbẹ̀?
No, kò sí problem. That's not what I'm saying. But mo kàn ń wò ní pé kí ló dé tó fi ń sinmi tó tó yìí now?
Èmi náà kàn ń wò pé ṣé bí mo ṣe súnmọ́ ẹ, ṣé kò dáa?
Excuse me, what do you want?
You.
You want me?
Iṣẹ́ ti já o.
Iṣẹ́ ti já. Iṣẹ́ kí ni, like, what is he saying? Kí ló ń sọ?
Wò má tọrọ ẹ, wọ́n ti mọ bó ṣe ń lọ, wọ́n ti mọ everything.
Ṣé ò ya wèrè? Kí ló no, ṣé bọ̀bọ̀ yìí ṣó no ṣó wà okay ṣá?
Mr. Wole Johnson, you are under arrest.
Under arrest ibi tí báwo?
Yes, for defrauding Double A Company. You connive with your partner, Mr. Ade here.
Baby.
I will advise you to remain silent because anything you say here will be used against you in the court of law.
Ah, baby, what is going on? Kí ló ṣẹlẹ̀? Arrest ibi tí báwo? Kí ló ṣẹlẹ̀ now? Talk to me. Kí ló ṣẹlẹ̀ now?
Baby, let me go with her.
What, let go where? Why go where? Where are you going? You can't go anywhere. Kí ló ṣẹlẹ̀? What happened?
My explain for you later. Let me go with her.
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá yìí? Inú òkùnkùn ni mo wà, baby tó.
Madam, if you want to know what your husband has done, ẹ máa ní láti tẹ̀lé.
Ẹ wọ ẹ lè mú kọ́ mi lọ. Ẹ lọ kókó adé, kí ló ṣẹlẹ̀ náà? Kí ni nǹkan tó ṣe òde bá mi sọ̀rọ̀? Mo kí.
Let me just go with her.
Mr. Man, Mr. Man, cooperate. Cooperate. No waste time, no waste time.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ẹ máa easy.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ọlọ́pàá. Ẹ mo dáhùn. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gbọ́ngàn? Kí ló kọ́ mi ṣe?
Òde ndé ndé. Ewé jẹ́.
Jọ̀ọ́, má gbàgbé àlá tí mo ní mo lá o. Pé wo, mo rí ẹ báyìí tó ń ṣe wedding, bẹ́ẹ̀ lẹ tún gbọ́mọjó, ò ń gbọ́mọjó làǹtì làǹtì làǹtì. Jọ, nítorí Ọlọ́run, jẹ́ kí àlá yìí wá sí ìmúṣẹ láyé mi. Ọjọ́ ti pẹ́ o.
Mami, mi àti yín a ti sọ̀rọ̀ yìí times without number now. Mo dẹ̀ sọ fún yín pé gbogbo àlátẹ̀ látẹ̀ ń sọ yìí kò ń ṣe látọ̀dọ̀ tèmi mọ́.
Àtọ̀dọ̀ ta ni?
Ọwọ́ ìyàwó yín ni. Ọwọ́ ìyàwó yín ni. Ìyàwó yín ló ń fa gbogbo délé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Òun náà ló sọ pé òun ò fẹ́ anything àfi tóun bá ṣe service òun, tóun ṣe tán ní ká tó sọ̀rọ̀ gbéyàwó àbí ká tó sọ̀rọ̀ ọmọ àbóyún àbí anything.
Ah, Dáre, wo, kò sí lọ́wọ́ ẹ̀hún nìkan o. Ee, màá dè máa tẹnu mọ́ ni, torí díẹ̀ Yorùbá ṣe ń sọ pé iṣu atẹnumọ́rọ̀ báyìí kì í jóná o.
Bẹ́ẹ̀ ni màmí, bẹ́ẹ̀ ni.
Dáre, kò sẹ́ṣẹ̀ nínú à ń foyún ṣe sáfíìsì àbá ń ṣègbéyàwó o. Gbogbo ayé ló ń ṣe. Èmi náà mọ bó ṣe ń lọ o, mo mọ bó ṣe ń lọ o. Nígbà tí wọn náà mọ ìpín fún ẹ ní wàhálà ó ní kiri, nígbà tó ń bọ̀, kí ló tó mú dání?
Ẹ ò mami, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣe rí ìyàwó mi, ó ní wípé òun ò fẹ́ fi oyún òun lọ fẹ́ fi serve, àbí kóun kó pé tóun bá ti serve tán báyìí ni kí n sọ̀rọ̀ oyún àbí kí n sọ̀rọ̀ wedding. Ṣé tẹ̀ wá rí níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí o, tí mo bá ti ń bọ̀ next time, màá mú dání. Ẹ̀yin méjèèjì ẹ̀ẹ́dẹ̀jọ sọ̀rọ̀ yín, nǹkan tẹ́ bá dẹ̀ conclude sí, kẹ́ jẹ́ kémi mọ̀, torí èmi ti gbìyànjú níwọ̀nba tèmi.
Ah, mú dání o.
Ọ̀gá mi, ohun tó sọ pé òun ò fi oyún ṣe service, ó yẹ náà, ó ṣáà ní nǹkan tó máa rí tó máa lóun ò ṣe.
Kí ló rí?
Èmi ò mọ decision Èmi ò mọ, màmí.
Ṣé wọ̀ ni? Kì í ṣe ìwọ wo, àìmọye tá à ń rí wo nílùú wa yìí, nílùú wa yìí, wo ẹ̀ rí sí tí yẹn ń ta ráìsì.
Rí sí, ṣó ti lóyún ni?
Ikú ẹ ti ga báyìí, bẹ́ẹ̀ ló ń lọ sáfíìsì àbí ibo ló ń sáàfù.
Ó tún fi ń serve. Nǹkan tó mọ̀ òun nìyẹn.
Ó ń sáàfù.
Kò sí wàhálà, màá mú wá next time. Nǹkan tó bá ti sọ kò Kò sí wàhálà.
Ló bá parí ọ̀rọ̀.
Ọlọ́run á ṣe rọrùn.
Àmín, àmín, jọ o, díẹ̀ díẹ̀ o.
Màmí, Padà màá dẹ̀ pè yín tí bá ti délé.
Díẹ̀ díẹ̀ o. Ọkọ yìí. Kó pè bó bá ṣe dé o, díẹ̀ díẹ̀ jọ, nítorí Ọlọ́run o. Ò ní kọlù yan o. Ò ní kọlù ẹ o.
Àmín.
Ewé jẹ́. Bó bá yọ ìdágìrì àbálẹ̀ Sunday. Ewé jẹ́.
Gbogbo àlàyé tó ṣe fún mi Látàárọ̀ pátá ló yé mi. Nǹkan tó o nílò ni àṣegbé.
Okay.
Bẹ́ẹ̀ ni, àṣegbé òjọ́.
Mo understand tó bá ń sọ pé nǹkan àṣegbé, but èyí tí ò yé mi ni àṣegbé òjò tẹ́ sọ.
Àṣegbé òjọ́, ọjọ́ tí n bá ṣe fún ọ, àárọ̀ ọjọ́ náà òun ló lò.
Okay.
Lẹ́yìn ìgbà tó o bá lò ó tán, ọ wàá rin àwọn ìrìn àjò kan. Àwọn ìrìn àjò yìí, tó o bá rìn, tó o bá dé, má jẹ́ ń tàn. Ọ̀gá rẹ yóò pè ọ́ síṣẹ́. Gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n sì ń dààmú rẹ, wọ́n ò ní dààmú rẹ mọ́.
Okay. Ó yé mi. But tí bá gbọ́ àlàyé yín dáadáa, ẹ ṣe ń ṣàlàyé ní pé ọjọ́ tẹ́ bá ṣiṣẹ́ yẹn fún mi, kí ilẹ̀ ọjọ́ yẹn tó ṣú, mo ní àwọn ìrìn àjò tí mo máa rìn.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé Èkó lèmi ń gbé tó dẹ̀ jìnnà sí bíbá tẹ́yìn ń gbé. So mo wá rò pé ṣé ó possible kó bá lè rọrùn fẹ́mi àti yín ni o, ṣó possible ṣe lè tẹ̀lé mi ká lọ sékòó? So a máa lè ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a lè fi rọrùn, a máa dẹ̀ lè parí everything láàrin ọjọ́ kan yẹn.
Èkó?
Bẹ́ẹ̀ni.
Ó ti yá, tó bá ti yọ̀rẹ̀, ó ti yégun tẹ̀.
Ah, tẹ́ bá ti sọ pé ó yá, mi ò kò sí nǹkan tí mo ń ṣe.
Àmọ́ o, kí ni èrè tèmi pẹ̀lú ohun kan tá a kà lẹ́yìn tí n fẹ́ bọ́ ọ ṣe?
Èrè yín pọ̀, like ẹ̀yin ẹ kàn sọ pé nǹkan báyìí lẹ fẹ́, n máa ṣe fún yín.
Anything.
Bẹ́ẹ̀ni.
Ohunkóhun tí n bá fẹ́ kọ́ nù.
Yes, tó bá ti jẹ́ nǹkan tó wà ní kápá mi, màá ṣe. Kò sí wàhálà.
Ẹ sì wá sọra yín di èjì kókó ń wòrì. Ẹ sì ń tẹ́jú mọ́ mi. Ṣé ẹ lọ́rọ̀ tẹ́ sọ ni ẹ mú ò lákòókò? Ṣé mo lọ? Ẹ dúró. Ẹnì kẹrin yín dà.
Bàbá, ṣe mọ̀ pé aláyé bàjẹ́ ni yín? Ṣe mọ̀ pé olórí burúkú èèyàn ni yín ṣá? Ṣe mọ̀ pé ó pònú ẹlẹ́nu játijàti, olè ọ̀lẹ ni yín ṣá?
Lẹ́nu rẹ sí mi.
Bàbá, ẹ̀yin sọ fún àwa pé káwa fún yín ní owó, àwa fún yín ní owó. Ẹlẹ́fẹ́ fi ṣoògùn fún wa.
Wọn ò ṣoògùn fún yín. Èyí tí mo ṣe fún yín kọ́.
Ẹ ṣe oògùn tí ẹ ṣe ni ò jẹ́ ká délé pé. Ẹnikẹ́ni wa nìbọn bà, ọlọ́pàá ti pa. Ẹ gbá gbá gbá.
Ẹyọ mọ̀ yìí ẹ sì ń ṣe báyìí, ṣé kìí ṣe pé ẹ ti lọ jèwọ̀? Torí mo wí fún yín wọn ní káwé awí fún ní kó tó dání àgbàjákadì ní o. Ṣé kìí ṣe pé ẹ ti lọ jèwọ̀?
Bàbá, ẹ ṣọ́ ara yín gidi o. Ẹ fẹ́ ṣòfò ni. Ṣé tí ma sọ dá tẹ́bù ìwà bàyín bẹ́ẹ̀ ní mílẹ̀ méjì kẹ́ tó gbọ̀rùn lọ.
Lémi.
A lè sọ̀rọ̀ sọ alọ́ pààyàn ẹ tún sọ pé bí ọlọ́jẹ̀ òwe lórí búkò la jẹ. Kí ló ń tẹ́ ń du àpótí yín tẹ́ ń tọ́ ọmọ láìfì tiwa? No, kí ló tẹ́ ń tọ́ ọmọ láìfì tiwa? Ẹ fẹ́ bàtí ayé tiwa jẹ́ torí nǹkan tẹ́yìn máa jẹ. Bàbá, ẹ ṣọ́ra yín gidi gan o. Ẹ ṣọ́ ara yín o. Ẹ ní kọ̀kẹ́rẹ́ sọ pé ní nǹkan. Kí ló tẹ́ àgbọ́kànlé tá a fi ń ṣe bá gbóhùn wa?
Ọmọ ẹni tó ń bá wí o mọ̀ pé Tinubu bá bí mi.
Bàbá, kò ní dá gbogbo àwọn generation yìí. Àgbọ̀ máa pa yín ni. Ẹ wá, èmi ò sáwọn ètò ráyè, èmi ò ráyè tó pẹ̀lú yìí. Àwọn náà ní burúkú ni. Ṣé kọ́ ọ̀pá ìṣeré ni?
Ní ìwọ ó dojú ìwọ kan mi. Ẹ dúró, ẹ kí ẹ mú ẹran bí ó rẹ̀ dẹ̀ pé ni. Mo mọ orúkọ tí mo ń jẹ́, mo mọ orúkọ tọ́ta ń jẹ́, ọ̀tá yíngí ọ̀tá yìngí oró ọ̀tá ò lè pa mí. Ẹ mọ fún gbọ̀ngàn mi.
Ayé bá bàjẹ́ ni. Wọ́n kó ti wá kó ní kú rẹ̀. Ó ti drop. Ẹ ti ṣí oríire.
Bó ṣe kúrò ní bọ́ọ̀lù òde.
Guy, come, hey, hey, hey. Ah! Jerry, don't go, Jerry, don't. Sika, come on down. Don't go, jàre. This guy na bastard. Gbé báàgì wá, gbé báàgì wá, come on.
Ewé jẹ́. Ó bá yọ ìdágìrì àbálẹ̀ Sunday ewé jẹ́. Ògùn tí ó jẹ́ ewé rẹ̀ ló.
Wọ́n bí báyìí, wọ́n bí báyìí. Sórí ẹ̀ pé ṣá, are you normal?
Kí mo ṣe?
Kí ló ṣẹlẹ̀ tó fi ń gbá mọ́tò? Ló wá ń gbá mọ́tò báyẹn, wọ́n ò fi owó tọ́ ẹni.
Mo pọ́n lé ní ajé ni.
Àbórí ẹ̀ ò pé ni. Mo tún kọ́ rẹ̀ tẹ lórí kó tún ṣe. Are you mad?
Baby, calm down. Baby, calm down.
Lórí mọ́tò. Mo pọ́n ọkọ̀ yín
Will you keep quiet to this small boy? Kí ni problem ẹ? Ó bẹ sọ̀rọ̀ instead kò apologize, ó tún tún mọ́tò gbà.
Ó dẹ̀ má bínú. Ajé o!
Ó fẹ́ kí n bọ́lẹ̀ wá dùn.
Baby, baby, calm down.
Are you mad?
Ṣé ìwọ ọmọ ìpè ṣá?
Àbúrò máa rí nǹkan tọmọ yìí ṣe.
Àgbàlagbà bẹ́ẹ̀ sọ instead of you to keep quiet, ó tún gbá mọ́tò. Sórí ẹ pé ṣá.
Èmi ọmọdé. Ṣèbí mi lọmọdé? Ẹ má wọrí. Ajé o!
Ah! This boy is a very stupid boy.
Bí ọwọ́ mi bá kún ẹ̀.
Baby, calm down.
Sórí ẹ pé ṣá. Ta ló bí ẹ lẹ́yìn? Kò sí wàhálà, mo ti mọ̀ nǹkan tí màá ṣe.
Ọmọ ìsílì gan ṣá.
Ajé o! Ajé o! Ajé o! Ajé o! Ajé o! Ajé o! Ajé o!
Ọmọ ìsílì gan ṣá.
Very silly boy. Bó bá ṣe ń gbá mọ́tò. Ọ̀rẹ́, kò yé mi. Kò fún mi ní issue kankan kí tó kúrò nílé. Ẹ mo ti dọ́dọ̀ mọ́ mi báyìí. In fact, bí mo ṣe ń park sọ́dọ̀ wọn ló daṣẹ́lẹ̀. Ẹ wọ́n ti bá mi pe mẹkáníìkì kan. Ó lóun bọ̀.
Àwa ṣe.
Mọ́tò tuntun ni. Tó bá jẹ́ wípé kò ṣẹ̀ṣẹ̀ rà ni tí mi ò mọ̀ kó ṣẹ̀ṣẹ̀ rà, màá nírọ́ ló ń pa.
Ọ̀rọ̀ mọ́tò ṣá.
Ẹ kò sí wàhálà, bó bá ṣe jẹ́ màá jẹ́ kó mọ̀ náà. Alright, ó ṣe gan ni. Àbí èmi ò understand o.
Sẹ́mi àtòdé àwọn nǹkan iná bóyá máa ń ṣe kò ń kọ lẹ́tà sí yan.
Ah, mọ́mì bọ̀ kò fún mi ní issue, kò fún mi ní sign kankan.
Tuntun ni, mọ́mì.
Àmọ́ ń kọ lẹ́tà sí yan. Sẹ́mi náà lòdì pẹ̀lẹ́ ọkọ mi,
Mami, ẹ ra mà.
Ah, brother,
báwo ni?
Yes ma, chama.
ẹ wò, ẹ kásán.
Ẹ ká sùn.
Ẹ wò, ṣe rí mọ́tò yìí, kò fún mi ní issue kí tó kúrò nílé o. Bí mo ṣe ń bọ̀ báyìí tó kù díẹ̀ kí n dọ́dọ̀ mọ́ mi báyìí, ó kò bẹ̀rẹ̀ sí ní act up ni. Ìgbà tí mo dẹ̀ dé báyìí, ó daṣẹ́lẹ̀, kò ṣiṣẹ́ mọ́.
Sẹ́mi dáre ọmọ mi ni ìyàwó ẹ̀
Ma. Ẹ̀gbọ́n.
Yeah, brother.
ìyàwó ẹ̀
Ah, sister. Ẹ ká sùn.
jọ bá wa wo mọ́tò yìí jọ torí Ọlọ́run ó yẹ má bọ̀. Dáre ẹ̀yẹ má bọ̀.
Mọ́mí, ẹ jẹ́ kémi dúró tí wọ́n bí.
Ẹ ah ah.
Àwọn dáadáa ni.
Mi ń ṣe ará àta sí mọ́mì.
Ẹ wò, kọ́kọ́rọ́ wà lẹ́nu mọ́tò.
Ìyàwó mi máa bọ̀ jáde. Má bọ̀ má bọ̀ ká kó nù ọ̀rùn. Ká kó nù ọ̀rùn kó nù ọ̀rùn.
Mi kò pé kí n dúró tí wọ́n ní o.
Rárá jókòó báyìí. Kó nù jókòó jókòó tiẹ̀ jókòó tiẹ̀. Kó ara jókòó báyìí. Ẹ kò sí nǹkan kan. Ọmọ dáadáa ni Sẹ̀mí. Ó mọṣẹ́. Ó rí pé nínú gbogbo mẹkáníìkì tó wà nílùú òun ni mo pè.
Bẹ́ẹ̀ni.
Bó bá pè nǹkan fún ẹ báyìí bó ṣe máa bà nìyẹn. Ọjọ́ tó ṣe freedom bí ọ̀gá ẹ̀ ṣe ló ń sunkún ló ń sunkún bọ̀ kí ló dé ló ń sunkún bọ̀ ó mọṣẹ́ tọ̀gá ẹ̀ lọ.
Ó tó bọ̀bọ̀ yìí.
Gbogbo kọ́sọ́mọ̀ ọ̀gẹ́ pátá ló ti lọ bá.
Ó mọṣẹ́ lóòótọ́, ó mọṣẹ́, ó mọṣẹ́.
Ó mọṣẹ́ bó bá yẹ pè fún ẹ ọmọ dáadáa ni orí pòmù ni mo pè.
Èmi rò pé kò mọṣẹ́ ni mo ṣe ní kí n dúró tì í. Ẹ̀wọ̀n pọ́nrọ̀ àwọn mẹkáníìkì yẹn wọ́n ṣe gba ojúbọ̀rọ̀ fún kán má lọ máa yọ nǹkan kan nínú mọ́tò.
Ọmọ dáadáa ọmọ dáadáa láyé ibi Sẹ̀mí kan ọmọ dáadáa ó lóòótọ́ bàjẹ́.
Kò sí tó bá yẹ pé mọ́tò pé bíi mẹ́ta mẹ́rin sí i.
Ṣe bá a kàn máa gbé mi ni Ọlọ́run ti ṣe Ọlọ́run ti ṣe pẹ̀lẹ́ ẹ̀yà mi pẹ̀lẹ́ ẹ̀gúnlẹ̀ ayọ̀ lágbọ́rọ̀ náà.
Yes, ma'am. Àmì mà. Àmì mà.
Bọ́ọ̀ ni Sẹ̀míù.
Ó ti ṣiṣẹ́.
Ah, ẹ́ńjìn mọ́tò yìí ti knock.
Sẹ̀míù Sẹ̀míù mi fẹ́ o.
Ma.
Mọ́mì, mọ́mì,
Ọjọ́ ò ló di báyìí, ọjọ́ ò ló bẹ̀ sí kẹ́gbẹ́kẹ́gbẹ́.
mọ́mì, ẹ dẹ̀ sọ pé bọ̀bọ̀ ìmọ̀ṣẹ́ ló wá sọ pé ẹ́ńjìn mọ́tò knock,
Ó mọṣẹ́,
Mọ́mì, ẹ mọ̀ pé mi ní sàn nǹkan tí mi rí. Ẹ́ńjìn mọ́tò yìí ti knock.
ó ń ṣeré ni, àná ń ṣeré ni.
mọ́tò tí ò fún mi ń ṣùgbọ́n bá rẹ̀
Sẹ̀míù jọ gbẹdù sọ́hún jàre, kí la máa ṣe?
àbí kọ́ máa ṣeré, ẹni máa ṣeré lóòótọ́.
Bẹ́ẹ̀ ṣe mọ̀ mí nínú ìlú yìí, ọ̀gá mechanic ni mí.
Bẹ́ẹ̀ ni,
Mọ́tò ìyàwó mi ni mọ́tò, èmi lọ́kọ mọ́tò.
bẹ́ẹ̀ ni àmọ̀.
Kò sí mọ́tò tí mi lè ṣe. Mọ́mì, láàrin èmi àti yín gangan gangan, Ẹ́ńjì mọ́tò yìí ti knock. Ẹ wá ẹ máa
Hello, brother, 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 brother.
Ọkọ ẹ ní sùúrù.
ẹ máa bọ̀.
Lọ́gbọ́ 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 nọ́ọ̀kì bíi báwo.
Mọ́mí, mọ́tò tuntun mà ní.
Ó dà pé mọ́mì, ibo lẹ ti ráwọn eléyìí tí ò kọ́ṣẹ́ mọṣẹ́ tán ní ẹ́ńjìn mọ́tò náà kì í. Ẹ bọ́lẹ̀ jàre, ẹ bọ́lẹ̀ jàre, ẹ bọ́lẹ̀ jọ, ẹ bọ́lẹ̀ jàre.
Hey, baby, calm down, please.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ṣe sí mọ́tò yìí? Báwo lè máa sọ pé ẹ́ńjìn mọ́tò knock? Ṣé mo tó tẹ́ ẹ́ńjìn mọ́tò yìí ni?
Kí n ṣe kọ́kọ́ sí mo fi wọ̀nyí náà ní pé ó ti knock.
Ẹ sọ pé ẹ́ńjìn mọ́tò knock. Mọ́tò tí mo gbé wá látọ̀dídì Èkó tí ẹ́ńjìn náà ò knock, ó wá jẹ́ bíbà ẹ́ńjìn tí knock. Kí lẹ̀ ṣe sí mọ́tò mi?
Ẹ̀gbọ́n, ẹ̀jọ̀ má máa
Àní ní sùúrù Sẹ́miu.
Tí ẹ bá mọṣẹ́, ẹ lọ sọ́dọ̀ àwọn tó máa kọ́ yín ṣẹ́, tó máa kọ́ yín tẹ̀ máa mọ̀. Ẹ́ńjìn mọ́tò yóò lè knock now.
Baby, please calm down.
Dáre farabalẹ̀ jáde.
Uncle, uncle.
Ó jẹ́ gbẹ́sọ̀ sọ gbogbo yẹn, ẹ bá sọ̀rọ̀ mọ́, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Hey.
Kí ló dé? Kí ló dé?
Mọ́mì, ṣe mọ ẹ tán tẹ́ ẹ́ńjìn mọ́tò yìí?
Àmọ̀ ní sùúrù. Sẹ́miu, Sẹ́miu,
máa.
ní sùúrù.
Ẹ̀gbọ́n, ṣé ẹ tí páàkì mọ́tò kẹ́kọ̀ọ́ sí kẹ́kọ̀ọ́ bọ́ọ̀mù mọ́tò láàárọ̀ kẹ́kọ̀ọ́ sọ pé ẹ̀ ń bọ̀ pé fẹ́ mú nǹkan kẹ́ tó padà dé kẹ́ńjì ẹ̀ ti knock.
Mọ́mì, ṣe ń gbọ́kọ̀ tó sọ? Ẹ́ńjìn mọ́tò tèmi knock. Ṣé mọ ṣẹ́ṣá? Ṣé mọ ṣẹ́ṣá? Ṣé wọn ókè? Ẹ wo anything tẹ bá ṣe sí mọ́tò mi, ẹ ṣe mọ́tò mi gbọ́dọ̀ ṣiṣẹ́, ọ̀rẹ́ ẹ̀sẹ̀ máa rí wèrè ń bí báyìí. Ẹbí náà ṣọ̀fọ̀ owó tán yín. Ẹbí náà kí lorúkọ yín náà?
Sẹ̀míù.
Sẹ̀míù, Sẹ̀míù, Sẹ̀míù.
Ọ̀gá gbogbo mẹkáníìkì abúlé.
Ẹ olórí mẹkáníìkì kiri, olórí mẹkáníìkì kiri, ó dà pé mad, ó dà pé increase, olórí mẹkáníìkì lẹ̀ rí mọ́tò tèmi ṣe. Olórí mẹkáníìkì, no, ṣé mo tó tẹ́jì mọ́tò ṣá, tẹkọ̀ sọ pé knock, tẹkọ̀ fi ń ṣeré pé knock.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, uncle, uncle. Ṣe rí, tó bá jẹ́ wípé nǹkan kékeré ló ṣe mọ́tò yìí, tẹ́ fi ń sọ wípé ẹ́ńjìnì ẹ̀ ló knock, torí owó, a máa fún yín lówó, a máa double owó yín fún yín. Ẹ yé sọ wípé ẹ́ńjìnì yìí knock na mọ́tò tuntun ni.
Ẹ ní sùúrù jọ. Pẹ̀lẹ́ jàre ọmọ dáadáa. Sẹ́miu, ó yá bá ń yẹ mọ́tò yìí láàrin èmi àti yẹ̀ wò bẹ́ẹ̀ ṣe máa ń yẹ̀ wò. Ṣé ń yẹ̀ nọ́ọ̀kì lóòótọ́ ni? Kí ló ṣe mọ́tò yìí?
Bóyá tètè sọ̀rọ̀ ní o.
Ok, ọjà ẹ̀gbọ́n, ẹ má bínú. Ìgbà tẹ́ ń wọ ìlú ìbọ̀, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ ètí báwo ni ẹ?
Bíi kẹ gbáyàn àbí kẹ pa ewúrẹ́ àbí kẹ tẹ pẹ́pẹ́yẹ kẹ wá máa sọ̀rọ̀ sẹ́ni tó ní pé ẹ mọ̀ ọ́ mọ̀.
Ní sùúrù sùúrù dáre.
Mọ́mì.
Ṣẹ́ni ẹlẹ́ni ò gbá tẹ̀ẹ́lẹ̀ àbí kó gbé igi dínà tó gun orí ẹ̀?
Mọ́mì, ẹ̀yin náà ẹgbọ́n nǹkan tẹ́ ń sọ, ẹ tún sọ the same thing tí bọ̀bọ́ yín sọ.
No.
Mi ìkọlù yan kọ́kọ́, mi ìkọlù àtẹ alátẹ, wọn gbégi sọ́nà.
Ẹ wo uncle, ṣe rí, tó bá yẹ pé nǹkan kékeré ló rọra ṣe mọ́tò yìí, tẹ́kọ̀ọ́ fí pé ẹ fẹ́ máa sọ yìí pé engine ló knock, a máa fún yín lówó, a máa double ẹ̀ fún yín. Ẹ yé sọ fún mọ́tò tuntun ni mọ́tò yìí nà ó.
Àǹtí, kò ń sọ̀rọ̀ owó ọmọ èmi máa.
Àwa ti kúrò sórí, a ti kúrò ní junction yẹn, bus stop yẹn kọ́ la wà báyìí. Ẹ wá ẹ méjèèjì, ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ mami, ṣe rí.
Ẹranko ni àbí èèyàn àbí nǹkan lẹ bá láwọ̀ kẹ́ tó débi bẹ́ ṣe wọ̀lú yìí, bẹ́ ṣe wọ̀lú yìí.
Àsọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe wọ̀lú yìí, bẹ́ẹ̀ ṣe wọ̀lú yìí ni mo sọ o.
The only thing tó kàn ṣẹlẹ̀ ni pé nígbà tí mò ń wọnú ìlú yìí, very small boy kan, ọmọ kékeré kò tí ì lè ju bí 7 years lọ, ó kàn gba mọ́tò mi ni, ó fọwọ́ gba. Mo dẹ̀ wind down, mo dẹ̀ scold ẹ̀ pé ah, ṣé wọn ò fi owó tọ́ ẹni tó fi ń gbá mọ́tò báyìí? That's all. Kò sí nǹkan mi tó ṣẹlẹ̀ jù yẹn lọ.
Gbọ̀n kò ń ṣọmọdé. Mọ́mí, ẹ bá mi béèrè pé kán júwe ọmọ náà.
Dáre, nílùú yìí kò sí small boy nílùú. Ọ̀dà ọ̀dà ṣó lè júwèé bọ́mọ náà ṣe rí?
A máa dáràn o. Ẹ̀mọ́ mi, ọmọ kékeré tá à ń sọ yìí, very short boy, ó dán orí, ó dẹ̀ wọlé kẹsọ́wọ́, ó dẹ̀ létí rò.
Bẹ́ẹ̀ni.
Sójú méjèèjì.
Yes.
Ẹ sójú méjì. Ebi tí ẹ̀rọ pọ́njú ń dùn ni.
Ẹ ti jẹ́ tán.
Sójà 11.
Ẹ yes, ó já 1-1.
Bẹ́ẹ̀ni mà, yes ma'am.
Wọ́n ti jẹ́ tán. Ẹ́ńjì mọ́tò ti nà.
Kí lẹ̀ ń sọ?
Ṣé kìí ṣe Sunday?
Sunday ni.
Èmi ò mọ orúkọ ẹ. Ẹ kí wọ́n ní í ṣe pẹ̀lú, kí ni ẹ ní í ṣe pẹ̀lú mọ́tò mi?
Sunday ni.
Sunday ni.
Máa pa kiri yìí.
Ẹ mọ́mì, kí ló ṣẹlẹ̀? Mọ́mì, ẹ sọ̀rọ̀ náà.
Ẹ jọ, ẹ pàdé, ẹ pàdé, ẹ pàdé.
Ó ti yé wọn, ẹ́ńjì mọ́tò ti nà.
Ẹgbẹ́ ọkọ̀ tẹ́ ń sọ náà.
Ẹ́ńjì mọ́tò yìí ti ná.
Ọmọ ẹ lọ́nà kẹ́ńjì mọ́tò mi.
Ẹ́ńjì mọ́tò ti ná.
Mọ́mì, ẹ ní sùúrù, sọ́mọ ẹ lọ́nà kẹ́ńjì mọ́tò mi.
Mọ́mí, ẹ wò, èmi ti.
Gbọ́ wà ṣó ní bá wa wá
Ẹ mọ́mì ẹ.
Mọ́mí.
máa wá nǹkan ṣe sí i.
Ah, Sunday ni. Sunday ẹ dúpẹ́ táyìn kò gbiná.
Ẹ abẹ́yà wèrè ní ta ló máa lanà, ẹ̀yin lẹ́ máa ná, ìran yín ló máa lanà.
Tó yẹ pé ẹ́ńjì mọ́tò nìkan ló nọ́ọ̀kì.
Ṣé ẹ̀ ń gbọ́ ọkọ̀ tẹ́ ń sọ?
Láyọ̀ o.
Sẹ́mi, o ṣe, o ṣe, o ṣe dáadáa.
Mọ́mí, ẹ wò, bó bá dẹ̀ ṣe jẹ́. Ẹ̀gbọ́n, láyọ̀ o.
Wọ́ dáre,
Ah.
Ẹ má.
dáre, Dáre, aya mi,
Má.
Ma.
níbi tá a dé yìí, má sọ̀rọ̀.
Ha.
Tó bá sọ̀rọ̀ tí mọ́tò yìí bá gbiná.
Mọ́mí kẹ.
Ah.
Tó bá sọ̀rọ̀ tí mọ́tò yìí bá gbiná.
Ẹ wò mọ́mí.
Ẹni sọ̀rọ̀ lé.
Mọ́mí kò tí ì yé mi, ẹ ní sùúrù nù, ẹ tiẹ̀ kọ́kọ́ láyé mi. Ṣé ẹ̀kọ́ tẹ́ ń tẹ́ ẹ ní lítẹ̀ ní sùúrù?
Mọ́tò nǹkan.
Ṣé ẹ̀kọ́ tẹ́ ń tẹ́ sọ pé ọmọ yẹn ló nà kí mọ́tò mi? Ọmọ yẹn ló nà kí mọ́tò mi. Àwọn máa rí wèrè lu yìí. Wọ́n máa rí wèrè, màá nà kí ọmọ yẹn. Èmi máa mọ̀ pé olórí burúkú ni, mi ti ní fi mọ́tò gbá wèrè dànù.
Baby, calm down.
Máa gbá wèrè dànù. Èmi ò ní gbà. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ti ní mi ni? Mi ní gbà. Mo ń lọ, màá wá lọ.
Dáre, calm down.
Ní mú ẹ níta ni.
Dáre, calm down, please. Baby, please calm down.
Kí ló ṣẹlẹ̀ mọ́mí?
Mọ́mí, mo ń bá sọ̀rọ̀. Calm down, Dáre, let's go.
Màá kọ̀ ká wọ́rù.
Màá nù ẹ o.
Oh God.
Màá nù ẹ o.
Ẹ gbà mí, ẹ gbà mí, wèrè náà kí mọ́tò mi ẹ̀dẹ̀ ní kí fílẹ̀.
Màá nù ẹ o.
Ọmọ kékeré náà kí mọ́tò mi.
Mọ́mí, ẹ ní sùúrù, máa wọlé.
Nìṣọ́nulẹ̀.
Dáre, ní sùúrù náà, ní sùúrù, jẹ́ ká lọ ná.
Nìṣọ́nulẹ̀ jọ, ó máa kó bá mi.
Tí ẹ gbọ́ sí mọ́mí lẹ́nu náà, jẹ́ ká lọ ná.
Mọ́mì, tí mi bá pa ọmọ yẹn kẹ́ pè mí lọ́mọ àlè.
Àjẹ́ tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Oṣó tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Ọmọdé tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Àwọn ará Èkó tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Àwọn onímọ́tò funfun tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Ògiri àlàpà, ògiri àlàpà kó máa wólù wọ́n. Àwọn ará Èkó tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Àti yàwó náà, ògiri àlàpà kó máa wólù wọ́n.
Sunday, pẹ̀lẹ́, báwo ni? Ṣàbáyé dáadáa. Ó yá, ó yá, ẹ kí Sunday, ah, ẹ kí bọ̀dá yín. Ó yá, ó yá, dáre, kí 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 kí. O Sunday, àwọn ọmọ ẹ ṣẹ̀ ẹ́. Ah, èmi náà mọ̀ ẹ́ pé wọ́n ṣẹ̀ ẹ́. Ẹyẹ ilé wọn ò mà wòdì. Èmi ìyá wọn ni mo mọ̀ láṣà. Mo ti bá wọn wí o. Ah! Mo bá wọn wí. Mo sọ̀rọ̀ burúkú fún wọn. Ṣé ni mo ṣàlàyé fún wọn ní ah, Sunday ń ṣẹgbẹ́ yín, ìyálà ìyá yín ni. Bàbá lákù bàbá yín ni. Wo, wọ́n ti mẹ̀ṣẹ́ wọn léṣe o. Ò sí bẹ́ẹ̀lẹ́dẹ̀ wà ń bẹ̀. Mo bá wọn wí. Mo sọ̀rọ̀ burúkú sí wọn. Lúlù nìkan lókùn tí mi lù wọ́n. Mo bá wọn wí bí ọmọdé ni. Jọ mo bẹ̀ ẹ́. Ṣorí mọ́tò wọn yẹn máa ń túlẹ̀. Jọ mo fi ẹlẹ́dàá ẹ bẹ̀ ẹ́.
Bẹ̀rẹ̀ mi, mo fọwọ́ gbá mọ́tò mi ni.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Mo fọwọ́.
Uncle, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo, a ò mọ̀ mọ̀. Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò yẹn ni. Ìtara tara bí ṣe ewu, ẹ ṣáà má bínú nítorí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ dáríjì wá mi.
Wo Sunday, Sunday, wo máa bá wọn tún mọ́tò wọn lẹ̀ kọ́ máa lọ bí tó ti wá.
Ẹ jọ̀ọ́.
Dé máa wo ó, ìyàwó ẹ rèé o. Wọ́n fẹ́ ṣègbéyàwó ni wọ́n ṣe wá o. Kódà mo yìí ní pé ká ní kí n ṣe nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ni. Mo yìí ní máa mú ìyàwó ẹ wá wù ẹ́. Wọn ò mọ bó ṣe jẹ́ ni pé òun ṣẹgbẹ́ ìyáláyà wọn ni. Òun ṣẹgbẹ́ ìyáláyà wọn. Àjùlọ tó ti fi wọ̀n wọ́n yẹn, mo bẹ̀ nítorí tí Ọlọ́run ó ti tó. Ó yá, ó yá, dọ̀bálẹ̀, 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 dọ̀bálẹ̀ fún Sunday kò bẹ̀.
Má.
Ó yá, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀ sísì kò bẹ̀ Sunday. Bá dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ ni, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀.
Ẹ má bínú sá o.
So ẹ̀yin lè wá síbí báyìí kẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀ òṣì kẹ wá máa bẹ̀ mí. Ẹ̀yin nítorí pé mo kàn fọwọ́ gbá mọ́tò yín wípé ọkọ̀ rèé kí orí ṣe irú ẹ̀ fún mi, ẹ̀yin wá ń ṣe bíi mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ pè.
Wọn mọ̀ mọ̀ ẹ̀ yálà ìyá wọn ló jẹ́, wọn mọ̀ ṣẹgbẹ́ wọn.
Ṣùgbọ́n àwọn ọmọ yìí ọjọ́ ọlá ẹ̀.
Ah! Sunday, ó ṣe Ọlọ́run àpọ́n ẹ lé.
Ah, ọlá ẹ̀ làwọn ọmọ yìí jẹ.
Ó ṣe mo dúpẹ́. Ó yá dáre, dúpẹ́ lọ́wọ́ bọ̀dá ẹ̀. Ó yá, yá,
Ẹ ṣé sà.
Mọ́mì.
bá dúpẹ́, bá dúpẹ́, bá dúpẹ́ ni wọ́n ṣe.
Ẹ ṣé sà.
Bá dúpẹ́.
Àmọ́ ó ní kọ́ndíṣọ̀n.
Ah ah, ah ah, à ń gbọ́.
Ìwọ pè mí ní ọmọ kékeré.
Ní o má bínú.
Àmì mọ́mọ́.
Màá fi wọ́n pé àgbàlagbà ni mo jẹ́. Kọ́ndíṣọ̀n tó wà bẹ́ẹ̀ ni wípé kí arábìnrin yìí kó sùn ọ̀dọ̀ mi mọ́júmọ́ ọ̀la.
Ah ah,
Tí ó bá máa fi dé ọ̀dọ̀ yín, Bá yín ti kọ́kọ́rọ́ bọ̀ báyìí ni ọkọ̀ yẹn máa start.
Sunday, oníyàwó ẹni, àfẹ́sọ́nà àbúrò ẹni, ìyàwó ẹni sẹ́ẹ̀.
Bọ̀ kí ni gbogbo rubbish yìí náà? Kí ni gbogbo nonsense yìí náà? Ṣé torí mo ti kúnlẹ̀ mo ti bẹ̀? Má gbọ́kọ̀ tó sọ fún mi náà, má gbọ́kọ̀ tó sọ. Kí n sọ ọ̀rẹ́ mọ́júmọ́. It's like something is in your head. Orí ò pé. Dáre.
Ẹ jẹ́ ká fi sùúrù lọ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ìwọ ní sùúrù. Àmọ́ bá ṣe máa bẹ̀ wọ́n. Sunday, Sunday.
Kò sí ẹ̀bẹ̀ kankan.
Kò sí ẹ̀bẹ̀.
Màmí, ṣe rí nǹkan tẹ dálẹ̀. Ṣèbẹ̀ ti rí nǹkan tẹ dálẹ̀ báyìí.
Má sọ̀rọ̀.
Má sọ̀rọ̀.
Kò sí ẹ̀bẹ̀ kankan. Tí kò bá ti lè ṣe, ibẹ̀ ni mọ́tò ọ̀hún yóò wà. Àwọn ẹdìyẹ á máa ṣú sí, àwọn ẹran á máa gbé abẹ́, kódà wọ́n máa máa ṣàtàlẹ́ kọ̀ọ̀kan ni.
Ìyẹn mọ́tò tí mo fowó rà.
Má sọ̀rọ̀ pú.
Mọ́mí, mọ́tò tèmi fowó rà lẹ́yìn máa yàgbẹ́ sí lábẹ́.
Má sọ Dáre, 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 má sọ̀rọ̀ ń bí o.
Àbí?
Má sọ̀rọ̀, má dùn o.
Ẹjọ́ tí mi bá sọ̀rọ̀ níbo ni mo ti fẹ́ sọ̀rọ̀?
Dáre, má dùn o. Má dùn o.
Mo ti gbọ́.
Má dùn o.
Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa pa mí.
Má dùn o.
Níbi tá à ń bá lọ yìí. Kò sí wàhálà.
Má dùn o. Ààyè o.
Àlè ìgbà la fẹ́ yẹlé.
Má dùn o. Má.
Tí kò bá ti lè sun ọ̀dọ̀ mi, ó ti tán.
Kò sí wàhálà. Màmí, ẹ já lọ. Màmí, ẹ já lọ.
Hello. Ní sùúrù, kí ló le tó gbogbo eléyìí?
Hello ẹ̀gbọ́n. Ẹ wo, mi ò wá òkè rárá o. Mi ò wá òkè rárá ni. Ẹ bá ìyá yín sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ẹ bá mọ́mí.